So Arifa was dragged multiple times, and the next time Baba Mohbad will come out, he started saying, denying of knowing Arifa at all.
I get you.
And then after that situation, a lot of what happened, and Baba denying a lot of people. He came for me, all right? And a lot of things was falling apart. And he kept on saying, "I don't lie, I don't lie, I don't lie." So Arifa went to unmask who Baba Mohbad really is. Look at this man, they keep saying, even Bukky Jesse on his live, on a live show, said, "Baba doesn't lie, Baba doesn't lie." Well, let's look at this man that denied me, that said he doesn't even know, with all how they were closed, saying that he never knew who Arifa was. So I said, "You know what? Let me release this and so that you can see how close he was with Baba Mohbad."
Okay. Okay. Now we get the
So for all of you saying that Arifa is a betrayer, Arifa is a betrayer, and what was his intention when he recorded Baba Mohbad? He didn't have the intention of releasing the stuff to the media. Something led to another. All right, Baba Mohbad messed up and decided to do his own back.
Ah, can I say something? You know, it amazes me how you people say one is a betrayer because the coin is leaning more on Arifa's side. Oh, sorry, the betrayer is leaning more on, sorry, Jofre's side. The same thing you people did during spending time. You people were all saying, "Oh, it's a lie. You are, it's a lie." And legally, I must tell you people, legally, it is absolutely wrong to record without the consent of whoever is having a discussion or communication or anything. It is legally wrong. As a matter of fact, can I shock you? It is inadmissible in the court of law because this person is totally not giving his or her consent. What is it?
Are you using that?
What?
Oh, I'm sorry. What the hell?
This person is totally not giving his or her consent towards you recording him or her. So all of you, many of you then were saying, "Oh, she doesn't have any recording. Oh, they never even spoke to Spending." That was you people. Later on, you now said, "Release it, release it, release it." If you ever spoke to Spending, Spending I also told you people, he doesn't even, not the only reason that I spoke to him was to demand money of the one he came to raise from my platform, to demand the money. Until I just gave you people sneak peek. It is totally wrong to record anyone without consent. It is totally wrong. I think there's even a law now in Nigeria that can, it's a big deal. It's a big deal. You have no right to record anybody without their consent, especially anything they say. You have no right to do that. So if one is recording you, yeah, and you don't know, and later on you come out to lie that you never said these things, how will the person defend himself or herself? Because you people, gullible people that he or she is saying this to, or Joframe is saying this to, you believe that he doesn't know Arifa and he doesn't speak to Arifa. Meanwhile, they have tete-a-tete discussion. That so far that Bosman has played for us, it's glaring that they have real good cordial, not even cordial, tete-a-tete, head-to-head discussion. To an extent, he was saying, more or less like confiding in him, that I don't want this outside though. That's not good. If you know you've discussed that much with somebody, how dare you then go out there to deny that person? It still boils down to what we are saying, the true color of Joframe. This is what you people do. You will push people. You will frustrate people. You will frustrate people to an extent that they would. That's why he released that audio.
The lies, the abuses, the bullying you people meted towards him. That's what frustrated Arifa to release that audio. I know somebody in this justice for Mohbad. Bossman too knows the person. Do you know that all the discussion we've had for long, the person's phone has all the discussion with Baba Mohbad, anybody. If she wants to scatter this whole justice for Mohbad, now to just release. If you people say something about her now that will make her very upset or lies, heap, heap course of lies on her head, she will have no choice but to want to defend herself and bring out at least an evidence. I saw spending in the court that time. That is talking like an imbecile. I've not thought I never thought. Sorry, oh, ẹ̀yin ọmọ gidi that have challenges. I don't mean to be like that. I mean to demonstrate in such a manner. I respect disability. Children that have disability, they are gods and created in God's image. I love you all. But that boy, that's how he will be talking and was disrespecting me. And you people were hyping and clapping for him. I was forced. It took me 2 years, like somebody said, almost 2 years before I just gave you people sneak peek. Pé ẹ gbà yẹn kẹ́ lọ máa kẹ́ lọ jẹ́. And mo dẹ̀ padà sínú ilé tèmi, mò ń wò yín. That's exactly what has happened to Arifa because he's been lied upon and he has no choice. Ó fún yín pé kẹ́ lọ jẹ́ ni. Please go ahead, Bossman. Yeah, tell them anybody recording another person with his or her consent is a with recording anybody without his or her consent. You wanted to write fit, not with, without it, because the person recording manages his or her words. The court does not use such recording. No, it's not. It's inadmissible. It's inadmissible. If you record somebody, you are just it's term hearsay. It doesn't it's inadmissible because the person is not aware that you are recording. You must tell the person that you are recording the person, and the person has to give his or her consent before it can be admitted in the court of law. Please go ahead.
Released the audio. The audio did not leak out. So Arifa kept that audio. If Baba Mohbad did not cross the line, there was no reason for Arifa to even release the audio. Baba crossed the line. All right. Do you know what you so see? I, boss man, when I was coming to Justice for Mohbad, I knew what I was coming for in for, and I came with the bulletproof. I came with the machine gun. Abuse drag boss man today, tomorrow. I don't give a shit. All right, but there are some people that doesn't have the body, they don't have the absorber to take all this bullshit of dragging people. When you drag people, when you bully people, it gives someone it can lead to mental disorder.
Imagine if Arifa didn't have the audio, that's how they would just bully him.
Exactly. So now, when Baba was doing all that on the live, denying Arifa, they were hailing him, they were dragging, praising Baba, using the word Baba said in that audio to be bullying Arifa.
Without he won't have any.
Now he released a banger. You are now saying Arifa, what Arifa did is bad. Who told you that? When Baba Mohbad recorded Wunmi, when Wunmi called Baba Mohbad, did Baba Mohbad took permission of Wunmi?
No,
Did he took permission of Wunmi?
no.
Please, let all these things, let it stop. Do you know how many times they tried to shut me up? According to what you just said now about the spending issue. Thank God for a day like a Monday came out when Arifa by himself came to this on this platform and let the people to know that all what Westo and Bukky Jesse said about us was just lie, charade. All because of competition and justice for Mohbad.
And let me tell you something. If Westo and Buki did not do what they did back then, it's likely that we could have gotten justice by now. Am I right or wrong, Yeye Kudi?
You are correct. We would have gotten justice.
Because Westo did not manage spending. The lawyer that spending got.
Bossman, you might be correct, but if Yeye could have took it up to now or before now, the justice could have been out by now.
Yes, sir.
Yeah, they mismanaged the spending.
Mr. Mr. Akin, you don't understand what was going on. Do you know how we stood our ground? They wanted to know because spending, Queen Alaja was pushing spending.
Yes.
And I'm double daring Queen Alaja. She has been coming out lately. All right. I guess the critical thinkers are fighting with her now.
Oh, oh,
Anyone that is dealing with Queen Alaja is also part of those that are actually
destroy.
destroying justice for Mohbad.
I see.
Because it was Queen Alaja. Where was Queen Alaja when we were donating and fighting for spending? Where was she? How come that when we now got spending out, you now realize that spending was your son? You know? So when you knew how we raised money for spending, that means you are okay with how spending lied that Dolapo was his own sister.
Sister, you can imagine. He lied that Dolapo is his sister. If not, Arifa come me to tell us just last.
Because of this, I went to go and dig down spending. I got all his history. He did not know. This Queen of Alaja took spending to Olori Ebi's platform. They asked, they came to come and call me to come and challenge spending, thinking that spending is going to wash me. Or the pampesile fún èmi. Èmi mà ní boss man. I get gidigba. I don't care if some of you thinks boss man lies. See, you can't tell me, you can't pull me down. I know how. See, oníkálukú mọ bó ṣe fẹ́ rìnrìn ara ẹ̀ ni. To me, the way some people are looking for justice for Mohbad, I think it's wrong. They want me to be coming on social media because they want to know what is really going on. And I believe that me giving out all some of these details on social media is not needed because me, Yeye Kudi, we messed up in the beginning by bringing some,
Eh, Olufunmike, well done, sis. You use the T40 code.
myself and Yeye Kudi.
Yeye Kudi, you get see. Yeye, are you
Yeye is on promotion.
Yeah,
go and see Yeye Kudi T40. Okay, go ahead.
Yeye, you are on promotion on advert.
yeah. Because myself and Yeye Kudi, they don't know the reason why we decided to change the route that we are leading to, because we discovered that there were some mistakes that we made in the past that if we did not go through that route, maybe we wouldn't be where we are today. We discovered that back in 2023, all those stuff we were bringing out on social media, if we knew that the other side were going to capitalize on what we were bringing out, if we knew that they came up with scripts, we wouldn't have brought all those things out, because they never knew that they didn't want us, they didn't want the public to know that spending and Darosha were in the car. So all what we were bringing out, they were diluting it with water. How come buy everything, Jenny? So you are bringing out information, and the enemy will go back to the drawing board and they will just wash it down. I keep saying something that the Corona inquest was actually intended for Naira Marley and co. It was not for any other person. We changed them for them because we discovered that spending was in the vehicle. But what we could have done was that if we knew that they were planning or everything was scripted, we would just play along, keep quiet, allow them to continue to play that drama. And when we could get to the real court, story will change because they will never mention spending or Darosha.
Exactly.
Do you see what I'm saying? Now you think you can bully.
That was the error I made though, by coming to tell them that spending.
Now, when I go on the platform and there were questions, some people believe that they are too smart. Some people believe that, oh, we are the best, we are the best, we have the acumen, we can do whatever, we are the best, whatever, whatever, whatever. In Justice for Mohbad, Whatever, if you think you are the best, I am not challenging you that you are not the best, but your route you're taking might not be cool with me. You don't know what I have. But you think, oh, Bosman have a recording. Bosman have something, whatever with him. He doesn't want to release it. You think if you bully Bosman, what do you mean that? You think me will release what I have because you want to bully me? Do you know the reason why Bukky subjected us into bully? Thinking that Ebu Yeye Kudi, have we ever analyzed Bukky on this platform, Yeye Kudi? Why was Bukky analyzing every show that we did? Bukky that asked us that people should come and ask us for the recording of spending. Then this same Bukky, Eyi Jesse, came out to the public that
Man, you know what the problem I'm having with you? I don't know why you are.
hold on,
I've told you forget about No, má target.
hold on, hold on, hold on, Yeye Kudi. People need to understand.
No, Bossman, I know you are.
Hold on, hold on, Yeye Kudi.
Má target Bukky mọ́, mo mọ nǹkan tí mò ń sọ.
Hold on, hold on, Yeye Kudi.
Má target ẹ̀ mọ́ sẹ́.
Hold on. Do you know the damage that woman?
No, ọ̀rọ̀ tó wà lẹ́yìn, má target ẹ̀ mọ́.
Do you know damage that girl has done in Justice for Mohbad?
Òun ti ṣe tiẹ̀, jẹ́ kí ó jẹ lọ.
Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́, Yeye Kudi.
Ẹ̀hẹ́n, má target ẹ̀ mọ́, má target ẹ̀ mọ́, kò make sense.
Now, the thing is this. Now the thing is this, Yeye Kudi.
I don't see any sense in that.
Now the thing is this.
Ṣé audio Arifa
Mo ti gbọ́, Yeye Kudi, ẹ ká move on, ẹ ká move on. The thing was that Bukky Jesse subjected us into bully.
ẹ̀hẹ́n, kò ní kó máa target ẹ̀ mọ́, ó ti kú wa, ó ti kú wa, gbàgbé ẹ̀.
Yeye Kudi, ẹ ká continue now. Bukky Jesse subject us into bully, selling the public to come bully us to get so that we can release whatever we have. Saying we were lying, we are liars. I'm too grown for all that bullshit. This same Bukky Jesse came out to tell the public that she knew where they did the DNA and she asked the result of the DNA. But how come that Bukky Jesse has not released the DNA result that they did back then? Why come the public that follow Bukky Jesse did not tell her?
Yeah, exactly. Yes, she's part of the problem, but that's not what we are analyzing. We are analyzing the voice note between Arifa and Jofre.
I'm telling you the manipulation that Bukky Jesse did.
Yeah, but she's irrelevant as we speak.
I am just explaining to people, Yeye Kudi. I am just bringing.
So the thing that we came for is the second part of
We know, Yeye Kudi, ọ̀rọ̀ ló dé bẹ́ẹ̀. I was just talking about the manipulations and how we were subjected into bully and all stuff like that.
gbogbo yẹn ni o.
All right. So they don't know. Some people might not really know all those things. So that's just the way it is. They try to subject us into bully, and I am here still standing.
No, it's not that they tried to subject us into the, they bullied us, they abused us.
Some people said they bully,
They didn't try to subject, they bullied, they abused us.
bully.
It was all of them.
But I cannot be bullied though.
Eh?
They think that by bullying us, oh, boss man with whatever.
They use the word bully, they abuse you.
It is not.
Bully. It doesn't mean that you succumbed.
Yeah. The thing is just that the thing is that if we're not strong enough, and because of the bullying, we now give out whatever we have.
It doesn't mean that you succumbed.
You know what Bukky will have come out to say? Moko, I just give them carrots. Well, ọ̀bọ ni wọ́n, mo kàn ju, mo kàn sọ, mo kàn, how does she say it?
Èmi ò understand, Bossman. Ó kàn fi ọ̀rọ̀ Bukky lè jókòó ọ̀rọ̀ ẹ̀.
Hold on, you couldn't listen to me now. I just gave them carrots. I just gave them carrots and see to get whatever they get, to get whatever they have.
Because tá a bá ń sọ̀rọ̀ lọ, ọ̀rọ̀ tá a fẹ́ sọ lélẹ̀ wá padà lọ sọ̀rọ̀ Bukky. I don't understand.
Yeye Kudi, ẹ kì í sọ̀rọ̀ nípa Bukky o. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ẹ but èmi ò ní interest mọ́.
All right.
Èèyàn ti bú mi dáadáa already.
So that is it.
So why tí mo ṣe fẹ́ padà lọ máa sọ̀rọ̀ ẹ̀?
That is on you, Yeye Kudi. You don't want to talk about it. So let's go back to the reason why we are here. Ọ̀rọ̀ spending ló gbé wa dọ́dọ̀ ọ̀rọ̀ Bukky.
Gbàgbé ọ̀rọ̀ spending ọ̀rọ̀ Arifa àti Joframe
Tí a bá dẹ̀ sọ̀rọ̀ nípa spending, then we won't talk about Bukky. So everyone, just leave Arifa alone. Let that man breathe. I just give you the stories those surround why the audio was released. Okay, and to let you know how Baba Mohbad is a double.
àti Black Velvet cruise ní jàre. Ah, tá bá jókòó ti ọ̀rọ̀ kan ṣo, ọ̀rọ̀ náà ti sú mi. Cruise ní
All right, so let's start from where we stopped.
dẹ̀ tún máa play the other one again. Arifa is not a good person either. So, Saint Tommy, Arifa has apologized. You know me. He has apologized.
Oh, Saint, well, you know, here when Arifa came here and then came to
So I can't. Me, I've forgiven and I've moved on. I'm not.
Arifa was here last week. I mean, on Monday, a couple of days ago, sent by Tony.
Arifa náà ti dàbúrò mi ò ń play nǹkan sọ́kàn gbogbo ẹ̀ sọ́kàn.
Yes, he has come to apologize, and then let's move on from there. Let's continue from where we stopped.
Online kí n sọ̀rọ̀, I will never do that. Ohun tó mi ẹ̀ tí mo ti mú Ata ẹ̀ tí mo ti jẹ, bó ṣe mo tiẹ̀ ṣe ló ṣe é yẹn, kò dé ṣòun náà. Ẹ̀wọ̀n kan má tí mo fi sí o.
Ọ̀rẹ́
Bí ò ṣe ẹni tó fi ṣọ́ 700,000, ó ṣèǹde pé kó lè tàbí ó ní. Ṣùgbọ́n ibi tó gbé èrò yẹn gbà, obìnrin fẹ́ nìyẹn ṣojú òun, kò ṣe ojú ẹ̀ rárá. Bí mo ṣe máa sọ níjọ́ tí ọ̀rọ̀ bá kàn pé nínú 700 mi ìná 100. Ilé tó náà ń gbà fún mi bẹ́ẹ̀ 40,000 per day, capital no is 5,000 per day.
Mo fọ́ 40,000 per day to 5,000 per day.
Is 5,000 per day. Ẹgbẹ́ ẹ̀tọ́ fún mi ní yàrá mi ẹ̀ sọ fún mi yẹn ibi táwa tún ní ta tún ní ta tún ní ọlá dé ta lóye kéde ọmọbìnrin tó tún wà níbẹ̀ ó tún fall in love táwọn gbà.
Ẹ̀yin dàbí ẹni tí wọ́n ní kó wá jẹ sàárà tó ní ọjọ́ wọnú tó ń fi àkàrà tó fẹ́ mú wá bí àbíṣepo ẹni tó náwó ò complain.
Oh God.
Baba said, ibi táwa tún ní ọlá dé, ta tún ní òkìkí dé, àwọn obìnrin ọmọbìnrin tó wà ń bẹ̀, ó tún fall in love like Ìyá Gbọ̀ǹkan and Detola Duke.
Inú tiẹ̀ ń bí mi bí Arífá ṣe ń rẹ́rìn
Gbogbo àṣírí yẹn ló sọ fún mi. So ńgbà tí mo wá padà lọ, mo bá mú ìyàwó mi dání, mo da sísẹ̀mù wọn rú. Wọ́n rò pé bí mo fẹ́ gbà gbadé má gbà bẹ̀ ni nà.
Gbàbẹ̀ má gbà bí.
Orí Arífá náà ṣe ń rẹ́rìn, inú Arífá tiẹ̀ ń bí mi.
So nǹkan tó fún wọn ló
Gbàbí má gbàbẹ̀ ni, gbàbẹ̀ má gbàbí, gbàbí má gbàbẹ̀, gbàbẹ̀ má gbàbí. So let's
nìyẹn, mo dẹ̀ ti sọ fún ẹ pé èmi o, kérúbù náà pè mí sí o, kérúbù yẹn náà mo dẹ̀ máa ṣe, ẹ lè darí mi. So bó ṣe jẹ́ nìyẹn, ń tó ẹni tó interpret fún mi ò ní ò ṣe dáadáa, ọ̀rẹ́ yẹn ni ò ṣe dáadáa, woman yẹn ready. Ṣé ti gbé tó ti gbé tó parí ẹ̀ yẹn? So tó bá ní kí n dá lóhùn, á dà kan rú wọn níbẹ̀ ni bàbá bá ń ṣe. Ṣé mo ti tẹ́jú Africa Television náà mọ́lẹ̀ ọlọ́run wèrè kan mi ì mọ̀ rí
Bẹ́ẹ̀ òun ti
ṣe gbọ́ nǹkan tó sọ bàbá sọ bẹ́ẹ̀.
Africa Television òun náà jẹ sọ́ọ̀tì, ó ní òun tẹjú ẹ̀ mọ́lẹ̀.
Yeah, bẹ́ẹ̀. Yeah. Do you hear what Baba Mohbad said there? He said if he wanted to respond to Bukky Jesse, everywhere goes scatter. So that is why he decided to just keep quiet and allow Bukky to continue her bush BS.
ya wèrè, ó sì mo sì ń gbọ́ ẹnìkan sì sọ fún mi lẹ́nu pé ó sì ń sọ̀rọ̀ káàkiri ní tiẹ̀. Mo wá ń sọ ibi tí mo fẹ́ ka mọ́ wọn ló sì ń sọ̀rọ̀ ẹ wọ́n ló sì ń bá òun jẹ́ káàkiri.
pé ṣé pé mi ò dáa, mo lè má dá lójú ẹ̀.
Ẹ lè dá lójú ẹ̀ náà nígbà tí ò ti rí olè tó fẹ́ jàjà.
Èmi nígbà ibi tó fẹ́ gbà wọlé, o ò ní kọ́bọ̀, o lè fẹ́ o fẹ́ jogún gbogbo ohun tí a ní.
Àhá, ibo náà ti ń ṣe irú.
Olórí ibú.
Now, do you hear what Baba said there?
African TV nìyẹn.
He said African TV does not have any money, but ó fẹ́ jogún gbogbo everything. So now, when African TV came to Baba, I was even querying him that time that whatever you did, it is wrong.
Yeah.
This is, I think, I have not come out to drag African TV before because I'm one of those people, me, you could be always root for African TV until the issue of that contract came up, right? That why would you want to do
Thanks. What happened between you and Black Velvet? Black Velvet is a part of us, so
Baba Betty and sent by Tomi, calm, calm, calm down, calm down.
Mommy, you did not see what he typed for under the comment section?
Sent, sent, Joe.
He said I should apologize to him.
no.
I said no, never. Then he said, no gola for you. You go dry. What does he mean by that?
He was just na cruise now, Abba said na cruise now.
What does he mean by that?
It's
Sent by Tomi, that
I don't want
okay now.
is a cruise.
that kind of cruise. I don't like him.
Hey,
Oh yeah, sent by
it's okay.
No, no, no. Black Velvet is part of us here.
Black Velvet.
No, no, no.
Please, I beg, my Binu, sent by Tommy, okay?
Please, I want peace on this platform.
Please,
Just
Ah, no,
please.
ignore it.
no, Black Velvet, I said,
Sent by Black Velvet. She doesn't like that stuff, okay? And sent by Tommy, it was just a cruise, but since you don't like it, I understand that, okay? If what you don't like, they shouldn't.
Gbogbo àwọn Yorùbá term tẹ máa ń lò, but Black Velvet nǹkan tó yìí sọ yìí, then no gbọ́dọ̀ Black Velvet a married woman ni. No get married women.
Black Velvet, leave my àbúrò alone, no, okay?
Wọn ò kì í joke bẹ́ẹ̀ yẹn. Black Velvet married woman ni.
Uh-huh.
So mọ̀ pé if na single now, àjẹlọ.
Said, don't blame him. He's just admiring you.
No, she's married o. She's a married woman.
Sent by Tommy is married. Black Velvet, please, please, I beg your pardon, okay? Let it go through.
Black Velvet no vex abeg, na married woman.
Sent by Tommy.
No dey think say na
Sent, sent.
Young girl.
Ẹ má bínú ṣùgbọ́n sent now.
Mo ti gbọ́ sà.
Ẹ kọ̀ lọ bẹ́ẹ̀.
Ẹ má jà o. Your Black Velvet na married woman o.
So bàbá, ẹ̀yin ń bú African TV, ẹ̀ ń fún ní sọ́ọ̀bù mi báyìí. Ṣé kọ́tẹ́yìn náà ṣe dá nígbà tó gbéwèé wá fún yín tẹ́ tọwọ́ bọ̀wé? Ṣé ẹ̀yin náà gba permission lọ́wọ́ àwọn other family members? Are you not supposed to carry them along? Because I told him too. I told him back then. When I told African TV too, why would you allow Baba to sign this?
Ọpẹ́lọpẹ́ Oríyọmí ló kó bàbá ti yọ lọ́wọ́ Africa TV.
African TV meant well. Maybe he did not calculate that part well, Yekudi.
Àwọn ní signature Eh?
I won't want to, whether maybe he didn't calculate, but I think that was where got me about the African TV, especially the first lawyer. When the first lawyer also took about 5% or 10%, I can't remember. Whatever.
They did it wrong.
I was like, Your percentage were supposed to be for Baba Mohbad, not
So should be sincere.
Boss man, boss man, from what I've seen about African TV, that man is just another 419.
you having a percentage on the contract. Yes, sir. Mr. Akin, Mr. Akin, ẹ kí yẹn lọ, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ wáyé ká sọ̀rọ̀ nípa African TV.
So ìwọ lè jẹ́ kí yẹn lọ, ó dẹ̀ ń bú Bukky lọ bí báyìí. Ẹ jẹ́ kí gbogbo ẹ lọ, ẹ kúkú jẹ́ kí gbogbo wa máa rí.
But I stand by Bossman about Buki Oyeye.
Eh?
Bossman is right.
Kí ni? Kí lẹ sọ, Mr. Akin?
Money must stand by Bossman about Buki issue. Buki issue is part of the problem.
But we can't continue like that. Kò lè máa bú lọ. No, mo mi ò ní gbà tó bá jẹ́ kó tó bá ṣe ń bú Bukky kó máa bú Joframe náà mọ́.
Yeye, it could
Kò lè máa bú Bukky kó máa bú Joframe, kò possible.
Yeye, Yeye, Yeye,
Okay.
Mi ò ní gbà.
Yeye.
No,
You know what?
Tó bá ti bú Bukky, wàá máa bú Joframe.
Bossman, forget it. Skip.
Mi ò ní gbà.
Yeah, I know. I agree with Yeye Kudi.
You don't want to hear about it.
I agree with Yeye Kudi.
Mi ò ní gbà. Mo ti sọ fún un.
But Yeye Kudi, Yeye Kudi,
Òun náà kọ̀bù mi náà, ó kọ̀bù mi, ó ní kí n má bú Joframe. So why tóun ṣe máa bú ẹ̀hẹ́n? So tó bá ti ń bú
Yeye Kudi, I am not copying you to abuse Joframe because Joframe has caused a lot.
Yeye best friend. Yeye best friend. A friend in need is a friend indeed. Yeye is a pure heart.
Yeye, Yeye, mo kàn ní pé kẹ́ má lo èébú as in èpè.
Àbí Joframe náà deserve èébú náà. Ẹ kò sí gbogbo ẹ̀ ní.
You can do your cruise, but èpè mo ní kẹ́ má ṣe.
No, mi ò ṣe cruise, kò sí cruise kankan ju olè gbàgbà àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ni gbogbo nǹkan bẹ́ẹ̀, kò sí cruise.
Èpè, èpè lẹ fẹ́ máa fún. But if you want to, Yeye Kudi, you can as well do that because I know you hurt.
No, no, mi ò ní fún ẹ, no, ṣáà sọ nǹkan tó fẹ́ sọ, mo ti sọ tèmi. Oh, no.
Well, so that is where I African TV is not serious.
But Yeye, can you permit me to say something? Bossman, is it the true name they give Buki? Buki Gbese. Is it true?
Yeah, that's the name they give to her now.
Mr. King, mi ò expect kẹ́ máa.
No, I'm just catching cruise.
No, ẹ má catch cruise nígbà tí Joframe ló yẹ kí gbogbo yín máa kó fún.
I'm twisting you.
I agree with you, Yeye Kudi.
You are falling.
Yeye Kudi, I agree with you. I am not disputing that we shouldn't come up for Joframe.
Ah, Joframe àṣírí tó tú yìí ó wà important. Àṣírí tó tú yìí ó wà important.
Yeye Kudi, I agree with you that if you want to come for Joframe, maybe I'm a different breed.
Òun gangan ló pọ̀ sí gbogbo problem tó wà lẹ̀.
Yeye Kudi. I agree. I agree.
I'm sincere. Bukky ní tiẹ̀ lọ́wọ́, but Joframe is really ọ̀gbà.
I agree.
Ah.
Baba is from Ekiti. I don't think it's not it's not
Ó máa sọ lọ. Ọpẹ́lọpẹ́ Arífà ṣá, thanks to Arifa. Arifa, God bless you. Kó tiẹ̀ rélé gbé jáde and you made us know the truth about spending and Westo. You are awesome. God bless
Sent by to me. I guess you missed. Go and watch the Monday program. Go and watch it. Just sent by Tommy. Then you see the whole thing.
Exactly jàre, you are right jàre fún mi. Ẹ̀wá èmi ni wọ́n máa bú, Bossman ló ń sọ̀rọ̀, èmi ni wọ́n máa bú.
I'm actually just giving the public the what, because a lot of people do not know what happened in the closet. They only know what happened on the surface. All right.
Wọ́n bú Mr. King, wọ́n right, wọ́n.
Yes. Ah, ṣebí bàbá wọ́ Mr. Akin lórí program bàbá lórí program. So Mr. Akin bá fẹ́ bú bàbá, ó lè bú bàbá náà. Ṣèbọ́ já Mr. Akin bú nínú
Ah, when was
No,
program bàbá ni.
that?
no, Chandelier, Chandelier, no, I am not supporting Bukky. No.
Bossman, what was that?
I am not supporting Bukky.
Ah, ah.
But I will say my truth.
In January now, have you forgotten?
Oh yes, oh
I will say my truth.
When you
If
yes, yes.
got down èpè, off èpè yẹn, off tìyín lọ ní.
they are abusing Joframe, if they are abusing Bukky, talking about they should join in with Joframe.
And Baba was there. He was there. He allowed
Bossman should not only be coming for her and not is together.
Orí ẹ̀ ló máa bọ́ sí.
In fact, Joframe should receive more than Bukky. I stand by that. But I'm not supporting her in any way. Supporting who? I'm not supporting anybody.
I'm not supporting anybody.
Yekudi is not supporting Bukky Jesse, but Yekudi just wants to give it to Baba Mohbad for allowing all those miscreants and all those whatever to happen on Justice for Mohbad.
At all. Yes.
And I agree with you.
Exactly. He paved the way for them to mismanage justice for Mohbad.
Yeah.
So that's why he's the one that scattered this justice for Mohbad.
That is your own. That is your Yekudi.
So,
Whatever, however you want to go about it, it's your own prerogative. Yekudi, that's your prerogative. But my own stand is just that let them keep abusing. I'll keep saying my own truth. The thing is that no matter how they try to defame my name and all stuff like that, I will not stop from saying my own truth. Because even last year, December, when I was telling them about the reason why they are trying to make Odumosu to go, they did not believe it. I was telling them how they brought Shitu in.
Odumosu too, Ọlọ́run dáríjì mi, he deserves what happened to him now. Oh, Bosman, just stop siding all your people.
Hold on. Hold on, Yekudi, you don't have forgiving spirit.
Mi ò ní gbà fún ẹ, má side àwọn tí ẹ mi ò gbà. Odumosu, àmọ́ ní Odumosu. Odumosu too deserves what happened to him. They all deserve it.
If I offend you like this, even Jesus, when they come from heaven, you no go forgive you.
Please. No, mo kàn ń sọ pé eléyìí má máa gbé yẹn wá.
You don't have. I was even shocked that you can even let Arifa go like that. Because it's been a long time. I was like, how can I do this? How can I do?
No, Arifa is a third party.
Because ah.
Ó dùn mí, but ojú ká mi mú. And also, Arifa ó stage shows fún mi ni, kì í ṣọ̀rọ̀ pé anything, but you people are here and you told me let it go. Ṣó wá da kinní? No. And you
Lórí ọwọ́ tàwa wà yìí, àwa sọ fún yín pé ẹ jẹ́ kí ẹ̀yin àti bàbá ẹ yá let it go.
no, Baba must come.
You see, you see, you see, you see.
Mind you, Arifa came to the platform. You understand? Even if not openly, Arifa came to the platform and said his truth. That goes a long way.
It is. It does go the long way. It goes.
Do you understand? As a man, he humbly understood pé òun hurt me. Do you understand? And he did the needful.
Since December, he has been thinking that how can he come to Yekudi platform since last year December.
Ehen. So tell me, I'm not God now. Do you understand? I'm not God. So mo dẹ̀ rí pé ó realize pé it was used against me. So and what can I do? Ṣé mo fẹ́ wá rewind yẹn kí wá nà mí? No. So I needed to let go. Do you understand?
What I really want to tell people is that when people bring matters to you people, don't say because someone is your favorite, kẹ́ wá máa protect ẹni yẹn.
So
Try to listen to the other side of the story. All right?
exactly.
But people just want to jump the gun.
Like, see this woman now, this Yagbonkan, for what they are saying about her, I don't believe. I'm thinking it's the same, the way they have done with me, done with other people, like everybody's, they will say that people want to sleep with your friend.
Ẹgbà tó fi nà ìyálé àbí? Is that what they said?
Eh, so that's what I'm thinking that they are doing to her.
Ẹ bàbá bá wọn tọ́jú ẹ̀ lórí àjà ni. Ó wá fi ẹgbà yẹn nà wọ́n sì yìí.
But except only God knows the truth. Do you understand? I don't believe pé obìnrin yẹn lè máa sùn pẹ̀lú Joe Frame.
It is no. It is Arabu, and we are decided. Èmi o, I don't deal with Arabu, but because of what she did, because of what she did,
I don't believe pé ó lè máa ṣe bẹ́ẹ̀ yẹn náà. Aside Christianity o, because the Christianity aspect of her is fallacy. I can with my full chest say that because onírọ́ lobìnrin yẹn.
when when
She is the one that said that this man is the father of ọmọ yẹn, this Yagbonkan. So it's not about Christianity. I'm thinking she's married. So what kí ló fẹ́ rí lára Joe Frame? Except maybe, èmi ni mò ń èmi ti rí Joe Frame rí o. Mi ò mọ reason tóbìnrin tó níyà ọkàn lé tó jẹ́ born again àbí fake born again náà ni tó lè lọ máa tún máa bá Joe Frame sùn.
now this woman that don't pay Yagbonkan, when they Buki came out and said that one woman is sent her boobs to Baba Mohbad, maybe Yagbonkan gbọ́. You see Baba Mohbad every time you go to Coroner inquest. You try to talk to Baba and tell him to do the needful. Baba Mohbad then gbọ́. If Baba Mohbad could hear that they were dragging the sand, and Baba Mohbad came out to stage the show for those abusing the sand.
Yes.
So definitely Baba Mohbad do listen to people.
Even this lady Nike that is in this country, ṣebí wọ́n sọ pé Bukky woman yẹn pé bàbá Mohbad ó send.
Yeah, now. Ẹ má sọ ní kẹtẹ́ ẹ̀ sọ yìí, ó bú yín o, mo sì post kìíní ẹ̀ tó fi bú yín, mo sì post ẹ̀ ní ìjẹta, ó bú yín dáadáa. But one good turns, one bad turns or whatever, mọ̀ pé, yeah.
Bẹ́ẹ̀ni, ó sọ bẹ́ẹ̀. Àwọn èèyàn sọ fún mi, àwọn ará Ireland gan ló pè mí sọ fún mi. Èmi block ẹ lórí platform mi ni.
Èmi tún gbé matter Bukky Níkẹ́ yẹn, mo tún gbé lọ fún Baba Mohbad, mo ní Baba Mohbad, that was last year.
That was what led to all this. They trying to silence me.
Ah, ṣe bí mi side ẹ̀ bí báyìí, ó ti gbàgbé ni. Ṣe bí mi side Níkẹ́ yẹn bí báyìí pé no, that lady,
And I was like, what is what kí ló fa gbogbo hatred yìí that Nike mama call gbogbo kini?
Eh?
What kind of nonsense is all this?
The lady, when I heard she was now abusing me, I was in shock pé somebody wey I dey side for here. Oh, everybody not dey okay. God save everybody.
So èmi tí wọ́n gbé matter yẹn, woman yẹn pé ẹ gbọ́, wọ́n ní Níkẹ́, wọ́n ní wọ́n send ọyàn sí yín, ẹ dẹ̀ gbọ́ bàbá.
Okay, ṣé ọyàn ni wọ́n ní wọ́n
Ẹ nà ṣe bí kí ló sọ lójú
I said that here now. I said that here.
Yes, now.
What did she say that I did to her tó fi ń bú mi?
Yeah, Baba, why haven't you said, why are you quiet? Money that day, that was when I talked about Papariano, that he should settle with Papariano and
Bossman, kí ni Níkẹ́ yẹn sọ pé mo ṣe fóun tó fi ń bú mi náà?
Ah, he said you be TikTok lawyer ni.
Alarm ló sọ fún mi.
Mo ní kò sọ nǹkan tó ṣe ṣe now. Ṣe ó kọ ọkọ ige on her page o. I screenshotted it, I posted it on my lifetime. But what kind of nonsense is this? Say you be TikTok lawyer, you be that. When do you have time? You will spend your whole day doing show like this. When do you have time for your family and kids and all stuff like that? She said a lot of stuff.
No, she didn't write that recently. She wrote it since.
That's I'm saying long time ago now, about a year ago.
Okay, because you said 2 days ago.
Money, I posted it. I found it.
Yes, she wrote it since because island people were the ones that called me to it. I just blocked her.
Yes, now it was like a year ago. TikTok brought it back to me that okay, 1 year lórí phone mi.
Yes, she wrote it since. They were asking me what did I do to her. I said, I don't know. I don't have any
Ó ti pé 1 year lórí phone mi. So TikTok brought it back to me that it's almost a year.
She said that I'm among the people that are close to Joe Frame, and I'm the one, okay, like all what booking them are doing. I'm the one that did not take Baba Mohbad to Berekete back. Or like I'm the one directing stuff. She said I'm the one that they said she said. Now you block am o.
Yekudi that have stopped talking to Baba Mohbad since February last year. Last year, including me, wa. In case you don't know now, you know.
Since 2024 tí mo ti lọ tí mo dé yẹn báyìí, I've stopped talking to them till date. Èmi, they said kìnìkan kìnìkan. Even everything, I was so tired of all their matter. All their matter, I was so tired of it.
Ṣé bàbá máa sọ pé wọ́n òun ò gbọ́ tó sọ wípé Yèyé Kúdí jẹ yam and egg nílé Ṣé Yèyé Kúdí jẹ yam and egg?
Ẹ ṣé kó sọ pé òun ò gbọ́ ni?
Ṣé bàbá Mohbad jẹ yam and egg nílé Yèyé Kúdí ni?
Ṣé kò fẹ́ ó fẹ́ sọ fún mi pé òun ò gbọ́ pé àwọn team òun bú mi?
So nígbà tó sọ wípé tó wá ká bàbá Mohbad wípé bàbá Mohbad threw something in the.
Everybody ní justice for Mohbad, mi ní business pẹ̀lú ẹ. The only person tó ṣẹ̀ mí ni Joe Frame.
So when I said your daughter, Baba, we found your daughter Blessing throwing something in the grave. Àti bí àwa ń bú Wùmí pé ó sọ nǹkan sínú grave. Now àti ká ọmọ yín o bàbá o, ó sọ nǹkan sínú grave. Bàbá Mohbad came to do stage the show and denied.
And I saw it.
Pé it was Photoshop.
So he knows how to come and debunk things.
Until we put Blessing on the phone and Blessing said yes, òótọ́, I sent somebody and she said òótọ́ lòun sọ kíní sílẹ̀ sínú pósí pé òkè kí ló sọ sínú pósí, ó ní kọ̀ǹkọ̀ tó fi wẹ Mohbad àti aṣọ tí Mohbad wọ̀ tó fi kú lòun sọ sínú ẹ̀.
He knows. Joe Frame mọ nǹkan tó ń ṣe náà.
Then Baba Mohbad later came out, yes, so mo ti ẹgbàá pọ̀ ọmọ mi ni. So you know what is going on. He had a fake account. He has fake account.
Yes, he has.
Wàá wá ń bú SAN nísìnyí, ó wá stage show fún SAN yẹn. So that means you know what you were doing.
He hears everything. He's always on the social. As we are talking here now, he's here. Bá ṣe ń sọ̀rọ̀ yóò wà ń bíbà. Bá ṣe ń sọ̀rọ̀ yóò wà ń bíbà.
Ṣé in this recording, have you guys seen the reason why Baba does not want to Facebook you? Yeah, I said it right here now. So let's continue. He has a lot on Buki. Buki has a lot on him. All right. When they face themselves, everywhere go explode.
Kí ló fẹ́ explode? Kò sí nǹkan tó ń bọ̀ lókè tilẹ̀ ọgbà. A máa gbọ́.
Mo tún dín kókò, ó tún kókò ẹ̀ ló tún jù sẹ́nu. Àwọn aṣọ tó ti di bí ọdún 10.
Ẹ̀kọ́ mi tí gbọ́ gbogbo bíbá yìí ṣá. African TV ni bàbá ń throw.
Ẹ kí ló sọ mi ò gbọ́.
African TV ni bàbá Mohbad ń throw sub fún o.
Can you imagine?
Mi ò ṣe dáadáa, ọ̀rẹ́ yẹn ni ò ṣe dáadáa. Woman yẹn ready. Ṣé ti gbé tó ti gbé tó parí ẹ̀ yẹn? So tó bá ní kí n dá lóhùn, Á dà kan rú. Wọ́n níbẹ̀ ni bàbá bá ń ṣe. Ṣé mo ti bójú tẹ́jú Áfíríkà tẹlifíṣàn náà mọ́lẹ̀?
Bẹ́ẹ̀.
Ọlọ́run wèrè kan ní ìmọ̀ rí.
Òun tiẹ̀ ya wèrè ó sì mo
Ṣé ẹ sọ̀rọ̀ ni Yekudi, are you done with your?
No, I was responding to somebody.
sì ń gbọ́ ẹnìkan sì sọ
All right.
Abo,
Should I continue?
Yes, please.
I should proceed, right?
fún mi lẹ́nu bó ṣe ń sọ̀rọ̀ káàkiri ń tiẹ̀, mo wá ń sọ ibi tí mo fẹ́ ka mọ́ wọ́n ló sì ń sọ̀rọ̀.
You can bet that Bukky will say for you. Nothing that she will say tó fẹ́ jẹ mí lójú.
Should I proceed, Yekudi?
Yes, please. Postage stage tó bá bà kò lè jẹ
Ẹ lè dá lójú ẹ̀ náà nígbà tí ó ti rí olè tó fẹ́ jàjà.
Nígbà ibi tó fẹ́ gbà wọlé, ó ní kọ́bọ̀, ó dẹ̀ fẹ́ jogún gbogbo ohun tí a ní.
Ah, ah, ibo náà ti ń ṣe irú ẹ̀.
Do you know there was a time Baba Mohbad said that African TV came to Nigeria and not even give money? So you were expecting someone that wants to come and help you to come and give you money to help you. So if African TV give you like 300,000,
Okay, maybe he says that about people. Maybe he says that about people generally. Do you understand?
Yeah. So he wanted African TV to be giving him money.
Maybe when you are fighting for that cause, you are in that cause.
You see that this man is after money. This thing,
Maybe he says that about people.
Yeah. Didn't they say that the reason why he cannot talk about Bukky Jesse was because after the 100,000 naira that she gives him every month, that whenever tó bá pawó lórí issue ẹ̀, ó máa fún òun ní percentage. He said it now. Baba said it. But you don't give him percentage on your show. You don't give him percentage.
Me, which percentage? Ṣé ẹ̀yin lówó lórí TikTok? Àwa èmi ò mọ̀.
All right.
Mo tún dín kókò, ó tún kókò ẹ̀ ló tún jù sẹ́nu. Àwọn aṣọ tó ti di bí ọdún 10 tó ti wọ̀ ló wá gbé sọ́rùn ló ń wọ̀ kiri.
Can you see what kind of statement coming up of this man? No, can you really hear what this man what this man
He was talking down on that man, saying that the man
Can you hear what is coming out of his mouth?
Ó ń bú aṣọ man yẹn, as in the man dresses wretchedly and stuff like that.
This is real bad, man.
He was talking down on African TV that he dresses wretchedly.
Tó wá bá yín wá ló tó ra trophy méjì.
Kí mo fẹ́ secure ẹ bá ń gbé ìlọ́wọ́ ẹ̀.
Ìyá ti jẹ́
Security, ṣé security ló kọ́kọ́ fi bẹ̀rẹ̀? Ṣé ó ti gbówó fún mi ni?
Ẹni tó ti ya wèrè, ẹni tó ti ya wèrè.
Ṣé gbọ́?
Àrífà gan náà, ẹnu Àrífà ọ̀dà, òun náà ń gbetọ́ gbetọ́. Ó ń lámbà.
Ẹ ó dá bẹ́ẹ̀ náà ni so that he will be able to speak his mind.
No. At that point, Arifa didn't know pé èèyàn bẹ́ẹ̀ yẹn ni. Arifa gan, ó ń support ẹ̀ ni.
Arifa, yes, Arifa support ẹ̀ náà ni.
Kò mọ̀ pé èèyàn bẹ́ẹ̀ yẹn ni.
Bẹ́ẹ̀ni, Arifa support ẹ̀ ni.
Kò mọ̀.
Arifa support Baba at that time.
Yeah, he didn't know that the man is not. He was. I'm sure it's in due course that Arifa was able to now think pé wow, ṣé gbogbo nǹkan yìí náà lèmi náà dẹ̀ support máa yìí ṣe ń gbà yẹn. No, to be Arifa thought he was a good person.
Yeah, he said it. He said it. He said it. He said it. It's just so sad that even all this recording happened back in November 2022.
Ó rubbish.
2023.
Ah, màmá máa jẹ kinní kan TV yẹn, ìyá máa jẹ máa yẹn o, pẹ̀lẹ́.
Baba, even on me, Baba, because I came out to àṣírí wọn wípé who brought Shitu, and one of Baba Mohbad's favorite, Goreti, collected 10% from the money tí wọ́n gbà fún Shitu. They made Baba Mohbad to come live to deny, saying that Bossman is a liar. Just pay attention to this, oh, that is a lie. And I was just looking at people, that people were so freaking dumb. On
That thing that Bossman, that commission Arifa, sorry, kí lorúkọ boy yìí, Gùrẹ́sì tó tọ́ ni o.
Guresi.
Gùrẹ́sì gbà o. Yeah, ó gbà o.
So now, and I waited. And I came out and I said the show.
Odùmọ̀ṣù mọ̀ náà. Odùmọ̀ṣù mọ̀.
Ani Kọ́lọ́bọ̀ Odumosu.
Amẹ̀bọ̀ ò ní
Now, you could just pay attention to this.
Odùmọ̀ṣù mọ̀. Amẹ̀bọ̀ tẹ̀ tí fẹ́ ṣọ̀tá mi léṣe. Ó ti sọ di justice for nonsense.
I said that I said that okay, the 10% was for the 10% was actually due because whoever bring the Sanshitu, ó máa gba 10%.
Ọmọ Ọlọ́run àfọ̀run kẹ́ ọmọ ọlọ́mọ. Wá tún táyé ẹ̀ wá wá yan etí tó dáa.
All right. So Baba denied on the radio that what Bosman said was a lie, and he has forgotten. So I on in January, I came on my life and I came out to talk about the times and time because we reached out to GoFundMe and I said I give Mr.
Thank you.
Miwa 40 something, is it 47 days to come out to give account of the accountability. He later came out they do which I have the whatever aside. Me continue or GoFundMe any. Now in their own GoFundMe accountability that they did, Miwa, Miwa,
Thank you, Fumi. Thank you. Your phone is cracking, oh. I want to take some step in Kokman.
Mr. Miwa, in their own Buruburu accountability that was done, Mr. Miwa, with his own mouth, agreed that they only paid 9 million naira to the son. So I tell them that, okay, so it was 9 million you people paid to the son. Baba ní ó kù 1 million, okay. That 1 million, ibo ló lọ? So how did I know? I said, go and watch the accountability that they did. They said they paid 9 million. And who collected the 1 million? Add one plus one together now.
Guresi ni.
He said, Bossman is lying. They said they want to sue me. I said, well, oh, Pinyida, go ahead and sue Bossman. Oh, where is the evidence? I don't have to have evidence. You have to get information for it. Sue me to court. Where is the evidence? Your Honor, can you please tell this man to present his statement of account? That is where my evidence is. Let him present his statement of account. Bring evidence out. Bring it as if everything is about evidence. Let's proceed here, Kudi.
Yeah, please tell me.
Ó fún mi ní 1 million kó ní security tẹ̀lé.
Henry ti ya wèrè.
Ó fún mi ní kankan oníkìsí.
Ó ní pé African TV ò bá fáwọn ní 1 million kó tún fi security tẹ̀lé, but kò fóun ní kankan. Can you imagine? Can you see the mind of this man?
Mo security tẹ̀lé lọ síbo náà.
So let me tell you something. Let me tell you something.
Security tẹ̀lé lọ síbo.
In case
Can you explain to us security tẹ̀lé?
pé you say that African TV was telling about security. So that was not why would this my neck
Ah, your network is breaking. Your network is breaking. Oh.
really my neck
Your network. Security tẹ̀lé lọ síbo. He said something. You said something security.
around him.
Okay.
Just around him, you need security around him because of the Justice for Mohbad thing. You know when African TV was managing Baba at that time. Okay, Baba needs security, so nobody would just be talking to him anyhow. They were able to get close to him just anyhow. So Baba is now making jest of him that security, clear that I need security fún. Let him present, let him give me 1 million naira. Kó wá gbé security tẹ̀lé àwọn with 1 million so that he will know that he's a millionaire with security. That's what Baba Mohbad was trying to. That's what he meant there. Ṣé ti yé yín bẹ́ẹ̀?
Àwọn ló mọ̀ ó yẹ mí.
Kí ni security fẹ́ sọ?
Mo tiẹ̀ sí
Ilé tí ò ní lẹ̀kùn, ṣé o lè jà ń bẹ́ẹ̀ ni?
Ya wèrè gan.
ìyàwó káàtì sí ìlú tiwa ni.
Kò yé mi mọ́ o.
Ẹ bá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ilé tí ò ní lẹ̀kùn, tí ò ní kọ́kọ́rọ́, tí ò ní window, tí ò ní burglary, ó lè ní wọbẹ̀. Ṣùgbọ́n ilé ìtàn ti rẹ́ tí burglary wà ń bẹ, tó ta kọ́tì síbẹ̀, tó taná, ibẹ̀ ló lè fẹ́ wọ̀ o.
Ọ̀rọ̀ ẹ̀ ò yé mi mọ́ o.
Ó fún mi ní nǹkan kan, oní you need security.
Ó dẹ̀ ti gba owó kínní yẹn nínú meeting wèrè tóun àtàwọn tó wà lamẹ́ríkà yẹn ń ṣe.
Their life no meaning. Highly entitled.
Mo wà meeting yẹn jọ kan tó ń sọ pé lọ́ọ̀yà bàbá fẹ́ gba 15 million. Gbogbo wọn bí bàbá ṣe pé 15 million yẹn fún wọn ní báyìí.
Ibi tí mo ti kọ́kọ́ get wọn nìyẹn. Do you know how much I want to give to the lawyer? The lawyer was demand for 25 million. Okay, ṣé mi fẹ́ tà ní? Èmi kan tẹ́ fẹ́ tà yẹn fún mi ní nǹkan kan. Lọ́ọ̀yà mi ń gba 50 million. Mo wá lọ interview lọ́ọ̀yà.
Very true.
Okay, ìwọ náà lọ fẹ́ lò against mi.
They are spot on.
Láti sọ mí di mùmú. Bí tí mo ti kọ́kọ́ fire òun nìyẹn. Ṣé ẹ bá àdìyẹ ń dán padà wá fire lọ́ọ̀yà? Ọ̀dẹ̀ náà ń pè mí.
Ah, ó lọ fà o.
So ọ̀dẹ̀ mi pè mí gan lọ́pọ̀ tèmi.
Ọ̀rọ̀ owó ni gbogbo ọ̀rọ̀ tá à ń gbọ́.
So màá lọ invite Wùmí, màá lọ petition Wùmí, àwọn ẹgbẹ́ wa ṣe kínní, àwọn àgbẹ̀ daddy, ẹ̀yin náà, ẹ̀yin náà.
Daddy o.
Báwo ni very justice tó bá ti mímí wálẹ̀?
Wọ́n á ní kẹjọ gbàgbé Wùmí ò bá kúnlẹ̀ yóò dì yín lẹ́sẹ̀ mú.
Ok, báwo ni very justice, èmi nìkan náà ló ṣẹ́kù, èmi nìkan náà ni mò ń da gbogbo kìíní ìrú.
Bẹ́ẹ̀ ni wọ́n wá ní ó yá ẹgbẹ́ ọmọ ẹ̀ fún ẹgbẹ́ Liam fún ẹgbẹ́ Liam fún wọn.
Wọ́n kọ́ ya fọ́tò ẹ̀.
Daddy, ọmọ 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 yín nìyẹn, fà á mọ́ra.
Bàbá rèé o, wọ́n ti parí ìjà o.
Ah.
Àwọn fọwọ́ palú ẹ̀ lára.
Ó bá tán, ó ti tán.
So mo mọ tí mo ń ṣe mi, ẹ má invite Wùmí ẹni tó kẹ lórí ẹ sọ̀rọ̀ nípa ẹ̀ pé bàbá náà lòun ò sáyìn anything. Ẹni tó bá lọ ṣe ọ̀rọ̀ báyìí nígbà o.
Bẹ́ẹ̀ ni, àníyàn ò mí pé ìyẹn ò mí pé bàbá ò wá justice.
Mo ní skọ́skọ́ o.
Bàbá ń wá justice, bọ̀ à ń wá justice
Ó ní òun ní skọ́skọ́.
Bẹ́ẹ̀ni, not in that way.
through the right channel.
Tó ní òun ní skọ́skọ́.
Kì í ṣe pé through Wùmí la ti ń wá justice.
Pé bàbá Mohbad ò ní gbà ó, ó ní skọ́skọ́ òun.
Distraction ni Wùmí.
Ó ní òun ní skọ́skọ́.
Ta ló ní skọ́skọ́ yìí kò dé?
Ó ń sọ ń sìn, ó ní òun ò ní gbà pé òun ní skọ́skọ́.
Ẹ́ Àwò tí gbélé pé àmọ̀ pé wọ́n ní skọ́skọ́ àṣẹ wa ń gbọ́n sí pé ó tó bàbá yẹn ní skọ́skọ́ lóòótọ́. Èmi kan mo sọ òun ló fẹ́ràn rẹ̀ sọ nínú rédíò yẹn pé òun ní skọ́skọ́.
Ó ní òun ò ní gbà.
So no be me, na you him use his own mouth to say all that.
Ẹ̀ ó ní òun ní skọ́skọ́.
So
Wùmí lè ó lè wá arrest mi, èmi kọ́ ni máa arrest ẹ̀.
Wùmí lè arrest bàbá, Wùmí lè sue bàbá, ìyẹn dáa.
Èmi kọ́ máa sùn ẹ̀.
Bàbá ò lè sue Wùmí. Mò ń sọ kíní yẹn lánàá lórí platform Ọmọ Success nígbà tí woman Iris tó lọ kọ kíní yẹn wà ń bẹ̀. Mo ní ẹ jẹ́ ká wà diplomatic.
Iris wo? Iris kọ́ ní Iris tiẹ̀ ń kọ̀.
Bàbá ò lè sue Wùmí, bàbá ò lè petition Wùmí. Nǹkan tán tí ò ní tán láéláé ni. Ó dùn ún gbọ́.
That was the first one. Done. So let's go to the continuation of the second version of it.
Ó lágbára.
Láti arrest Wùmí, bàbá ti petition Wùmí, bàbá ti fọlọ́pàá gbé Wùmí.
Pásítọ̀ pásítọ̀ yẹn ó ti arrest ìyàwó ọmọ ẹ̀.
Ẹ wọ́n wá ní à ṣe bá ti sọ pé property ló ń wá nísìnyí tó ti arrest ìyàwó ọmọ ẹ̀ yìí nísìnyí, wọ́n á lè kó gbogbo property fún.
Ẹ̀ ló ń wá kí. Èyí náà ìwọ ẹni tó ṣẹlẹ̀ yánganyàngán sí ẹni property ni mo wá. Tí bá wá property mi ní kọrin yẹn mi ní mission tèmi, ó tún ṣiṣẹ́ káfíńtà gan lẹ́yìn.
Ẹ̀yin náà imagine, ẹ imagine, daddy mi, ẹ imagine.
Mo lọ ṣe gate. So I will change the position tomorrow.
Ẹ jọ̀ọ́ daddy mi, ó important, ó important.
Sí problem.
Mi ní rọrùn sùn lálẹ́ bí mo ṣe wà. Èmi màá kọ́kọ́ jí pè yín láàárọ̀ ọ̀la
No problem.
because safety yín ó èmi àtẹniyẹn dẹ̀ ti sọ ó ní tẹ́ ẹ̀ bá mind.
Ọlọ́run wà.
You're trying to say something here, Kudi?
Yeah, go ahead.
Wọ́n fẹ́ release mopo méjì fún yín kọ́ máa wà pẹ̀lú yín tẹ́ ẹ̀ bá mind.
Ẹ má worry. Màá relocate, màá relocate.
Ẹ jọ̀ọ́ daddy mi, ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run, tó bá jó hòtẹ́ẹ̀lì ẹ fẹ́ wà, dandan kọ́ ni kẹ́ ẹ sọ hòtẹ́ẹ̀lì yẹn fún anybody.
No problem.
Ẹ kàn jẹ́ ká mọ iye tó hòtẹ́ẹ̀lì yẹn máa cost.
Màá communicate pẹ̀lú ẹ̀.
Ẹ jọ̀ọ́ daddy mi, ẹ jọ̀ọ́.
But màá change.
And tó fi dórí Westo, ẹ má disclose location yín, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
But màá change. I prefer. Yeah. But very soon mo fẹ́ ṣe press interview tó yẹ pé màá sọ fún ẹ̀yin tèmi náà tó lè tẹ̀lé mi lọ sí radio station so that ẹni kálukú á benefit.
Mo ready.
I will inform Westo, you especially, and someone else tó bá dé bí mẹ́ta ó ti tó àṣẹ.
Mo ready. Mo ready daddy. Mo asateni, èmi àti honourable kan sọ̀rọ̀ l'Àbújá, wọ́n fẹ́ fún mi ní link àwọn TVC.
Okay, the code. Sorry, the code is Yeye Kudi.
Yes, wọ́n ní kó jẹ́ television program náà fẹ́ ṣe ń bẹ̀ pé wọ́n fẹ́ kọ́
Ẹni ìtàn Washington. Sorry. Yeye Kudi. That is the code for T40. Sorry, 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 sorry.
No, no problem.
Go ahead.
Yekudi. That's go ahead.
Ti èmi á kàn represent àwa tá a jẹ́ host tá à ń fight for true justice pé bọ̀ká ti kọ́kọ́ communicate kí gbogbo wọn lè mọ̀ pé yes, I want to go there and represent.
Yes.
Pé ká communicate pé a máa wá ní orúkọ kan tó
Ọwọ́ necessary.
Bọ́sùmá ibẹ̀ yẹn ò yé mi.
máa stand fún bóyá bíi movement kan, wọ́n máa mọ̀ pé yes.
Wọ́n ń lọ síbo nígbà wo lélẹ̀? What is this about?
You say what?
Sorry, I spoke Yoruba. Ibi báyìí, we don't understand. We are lost. Please, Bosman, be putting on screen.
Yeah, they were just talking about. They were just. I'm just hearing this one too for the first time. Yeah.
Okay.
I've not heard the whole story.
Okay.
I'm just hearing as I saying one thing, the not saying for the first time. Me play láti jọjọ́ me but so yeah.
Okay. Okay.
À ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn pé in case the justice of Mohbad bá tán lẹ̀, movement yẹn sì máa lè continue.
Yes. For true justice. That's good.
Pé so we should talk about that.
That's good.
Ọ̀rọ̀ ìní sì nìyẹn. Tẹ́mi ò mọ̀ pé ẹ̀yin náà dẹ̀ ti ní plan pé ok, ẹ ti ń work lábẹ́lẹ̀ to do a press conference.
Èmi gan-an sọ pé mi sọ̀rọ̀ látijọ́ yìí, mo lè ń sọ̀rọ̀.
Let me forward. I need to
Sọ̀rọ̀ ẹgbàá pé
As at èní sìn, wọ́n náà ti verify Instagram account yín kọ́ lára bàbá yẹn gan.
Mo forward
Ẹlòmíì ti kú sára kó tó kù.
So
Àwọn ìrètí record yẹn gan ló máa fọ́ gba yán gan fún wọn. Orin yẹn gan ló máa fi tì wọ́n wọlé. Àdàbí àdá.
Orin tí ò dùn, orin tó kọ tí ò dùn kọ́bọ̀ kan.
Ó gbà wípé òun ò tí ì kú tán.
Ó tán.
Bosman, ṣé wọ́n tiẹ̀ ṣí ọ̀run yẹn? Because mi ò ṣí ọ̀run Orin
Nígbà tó ti give up tí ò ní.
You said what?
yẹn ò dùn rárá.
This Baba Mohbad.
There was one that your friend Olórí Ẹbí promoted na tó kọ wọ́n tún wá sí orí ibú yẹn náà. Ó forí ibú yẹn náà eventually.
This Mohbad, justice for Mohbad is a case. You know?
I said it, they should give it to a known producer. Let them act it. Ah, it has happened, it has happened. Let them act it. Ìwọ ó máa dùn gan. Rádaràda, betrayal, hypocrisy. What again? Theft, scam. Hey! Sanyẹ̀rì ni kò ṣe spending. Sanyẹ̀rì òun ni kò ṣe spending. Ta ló máa ṣe Joe Frame náà? Ah, ah, èmi ti sọ Wùnmí ló máa ṣe part tèmi, Wùnmí. Bosman kíní ló máa ṣe Bosman.
Yẹ kó dé ẹ̀ka gbàgbé yẹn, ẹ̀ka continue pẹ̀lú nǹkan tá à ń ṣe lọ àti sọ gbogbo yẹn kọ́ lọ wo movie yẹn, kọ́ lọ wo.
Ìtẹ̀lẹ̀ no, Ìtẹ̀lẹ̀ Ọdúnládé ló máa ṣe. Ọdúnládé gan ní charisma.
Ìrètí ìrètí Record yẹn gan ló máa fọ́ gba yán gan fún wọn.
Charisma tí Bosman ló. Ọdúnládé Ọdúnládé lè ṣe Ọdúnládé lè ṣe Joe Frame.
Orin yẹn gan ló máa fi tì wọ́n wọlé. Àdàbí àdá, àdàbí á béèrè.
Ah, Fẹ́mi Adébáyọ̀ fine láíláí láíláí.
Èmi ò mọ wọ́n sọ pé ọmọ ló.
Yẹ kó dé ẹ̀ka continue.
Ok, má bínú. Wọ́n dà pé Ọdúnládé bìkan Ọdúnládé gùn.
Orin yẹn gan ló máa fi tì wọ́n wọlé. Àdàbí àdá, àdàbí á béèrè.
Joe Frame gùn ó ga.
Èmi ò mọ wọ́n sọ pé mo ṣe tàn fi rójọ́ mi ká.
Murphy Àfọlábí ló máa ṣe Múyìwá.
Ó ní mo béèrè fún.
Wọ́n máa lọ jí nínú bẹ́ẹ̀rì. Murphy, má bínú. Wá lọ jí orí èbí ti Múyìwá. Òun ló máa ṣe Múyìwá.
Yèyé, then kí ni role tá Àǹtí Ramota máa play? Á play role Bọ́sẹ̀dé.
Ìyá Gbọ́ǹkan.
No, a ṣe ìyàgbọ́n kan.
Ìyá Gbọ́ǹkan ló máa
Ìyàgbọ́n kan nìyẹn. Kárátà ìyàgbọ́n kan ló máa ṣe.
Àǹtí Ramota á play Abọ́sẹ̀dé.
No, ìyàgbọ́n kan nìyẹn. Ìyàgbọ́n kan nìyẹn. Àti Ramota máa jù dín yẹn, ó gbọ́dọ̀ máa rè dín yẹn. Fẹ́ tó máa play character Bàbá Mohbad.
Ọlọ́run, Ọlọ́run, Saki no be good person.
Èyí ẹ ká gbórin tí Bàbá Mohbad fẹ́ kọ jàre.
Oh, ah no, orí ẹ máa lọ fún mi ní ẹ, ó máa fún mi copyright, mi ò ní interest.
No, na orin tó ń kọ́ mi báyìí ni kò lè fún yín copyright kankan náà.
Ó ké pẹ̀lẹ́nu ẹ̀ ló kọ̀ọ̀kan.
Bàbá ọmọ ló lọmọ, ṣùgbọ́n lọmọ ló ní ìgbàjà.
Bẹ́ẹ̀ ni.
Ó ní so wọ́n ti lọ gbé placenta fẹ́ni tó ní.
Wọ́n dẹ̀ ti lọ ṣòro ìdílé níbi tó tọ́ àti tó yẹ.
Ó ṣòro ìdílé fún tí wọ́n sì wọ́n fẹ́ máa tan ẹ̀mí àdàbí àdá fún wọn. Àdàbí tó bá gbé mo rò wọ́n níbi bó ṣe rí nìyẹn. Àríyá ó dọ̀là.
Kò sí problem, daddy mi. Ẹ ṣe.
Àárín méjì yẹn ò yé mi.
Màá pe ẹni yẹn sìn pé ẹ ti kúrò nílé.
Ó ní pé ta ló ṣòro ìdílé?
Yeah.
So can you explain that side where he mentioned Oro Ìdílé? What did he mean by Oro Ìdílé? Towards who and who was he talking, referring to?
It was referring to the Wunmi thing pé ó yẹ kó máa ti pé ọba at that time, you know that it was pé ọba ló ní ọmọ, ọba ló ní ọmọ, pé wọ́n máa ti ṣòro ìdílé fún.
Oh,
And according to Ọba story, this thing is since 2023. You know that tó bá bímọ fọba, ọba ṣòro ìdílé fún ọmọ yẹn now. To know if your ọmọ yẹn is bastard or not, that's what he was trying to say. Okay, now, moving forward, we are done with the audio. I don't know if you could want have one or two things to say because I want to switch to something else.
Yes, say what you want to say. I don't really have anything to say. I wanted to listen to that.
You want to do cruise.
I wanted us to also listen to it.
You want to do cruise, but I want to engage your followers.
Just so that we know the kind of person Joe Frame is now. That he's been like that. Only that a lot of people were copy. I mean, they were just taking on his excesses with thinking that everybody was, we were probably most likely living in denial. Do you understand?
No, I some of these things. I tried my best thinking that this man was going to change.
Black Babette has been telling me since.
Uncle Akin said something. What? And that's when I heard that voice note, which you are going to bring that voice note and play that one before you go ahead and say what you want to say. He said something.
Send me the voice note now so that it will start. Just send it to me right now.
Okay, okay, let me send it. Somebody sent it to me.
So, Baba Mohbad, I'm aware of some. I never knew that Arifa had all these things. And I never knew that Lagata had some stuff. Most of the things that the public that I was saying, that the public said that I was lying, they want evidence and they want evidence, they want, I don't just don't like playing all those things. If you say that I'm lying, cool. One thing I know is that no matter how you lie against Bossman, the truth is going to come out. The truth will surface one day, and then all what I said in December, the truth is already surfacing right now. Those people that came against Odumosu, that was promoting Shitu, now they are the one that have issues with against Shitu right now.
That is life. I've sent it to you, boss man. If I got it, I was like, ah, ah, please pay it for us. I was like, ah, where, how did the Yagbonko get herself into all this thing? But who cares?
Hello ma, ẹ káalẹ́ o.
This is what they turned it all into.
Ẹ pẹ̀lẹ́ ma, ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ kú iṣẹ́.
We increase the volume, oh.
Ẹ máa rí ṣe lágbára Ọlọ́run, àbúrò mi ṣẹlẹ̀ sẹ́ni gbèsàjò ẹ kéré oko wálé lágbára Ọlọ́run.
Increase the volume. Bossman, wait now. You didn't even tell them you're about to play something.
Ẹ mọ nǹkan
All right.
Tell them you're about to play something.
Hello, ladies and gentlemen. Ẹ wá ìjókòó tẹ máa fìdílé o. Ẹ nǹkan tí kan tẹ máa fẹ́ gbọ́ lé nìyí, ó máa fẹ́ dí etí yín o.
Tell them who is talking, oh.
Ah, àti mẹ́mí ẹ̀ ta ló ń sọ̀rọ̀ níbẹ̀?
They said it's Baba Mohbad's sister. But girl yẹn, woman yẹn nígbà tó ń sọ̀rọ̀, ó ní grandma lòun, ó ní Baba Mohbad ti lé òun lọ́dọ̀ ẹ̀. Ó yá, play it.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ẹ wá nǹkan fìdílé. Because I've actually been learning Yoruba since this Justice for Mohbad, and my Yoruba is, I'm doing that.
Exactly. You are way better.
So ẹ wá kẹ́ fìdílé kẹ́ ẹ wá nǹkan tútù tẹ máa fi ṣe yẹ́rìyẹ́rì because nǹkan tẹ máa gbọ́ lé nìyí ó lè kéńkà.
Ọ̀sọ̀rọ̀ alẹ́ ilé ayé wọn pẹ́ kúrú sí.
kéré oko wálé lágbára. Hello ma, ẹ káalẹ́ o. Ẹ pẹ̀lẹ́ ma, ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ kú iṣẹ́. Ẹ máa rí ṣe lágbára Ọlọ́run, àbúrò mi ṣẹlẹ̀ sẹ́ni gbèsàjò ẹ kéré oko wálé lágbára Ọlọ́run. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ mà. Mi ò kì í ṣe sisi o, grandma ni mí o. Mo fèsì mi kàn rí bẹ́ẹ̀ ni o, grandma ni mí o. Àwọn fúnra wọn gan 4 years náà gbà lọ́wọ́ mi. Fọ́tò tí mo yà nígbà tí mo ṣe 50 years birthday mi nǹkan bí 6 years ago, òun ni mo fi ṣe profile picture mi, òun ni mo lò sí profile picture mi.
Hold on, no, boss man, pause. Somebody said it's Iyalolade.
Ẹ mọ nǹkan tó wà níbẹ̀ ni pé lóòótọ́
Are you sure?
Eh?
Uh-uh. Iyalolade is the one that went to do stood up nínú court o, tí àwọn ọlọ́pàá.
Yeah, new course. Yeah. I'm not
Ṣé Iyalolade leléyìí?
the voice. It's been a long time. I can't.
Eh, because somebody say Iyalolade is jealous of Iyagbonkan. That so what anyway. So it's Iyalolade. Eh, ah, me, I don't know. Is she the you remember Iyalolade is the one that said they should go and bury Mohbad there. They should go and bury Mohbad there. Woman kúkúrú yẹn.
It's Iyalolade that carry Baba Mohbad to Babalawo to go and sing Bere.
Eh, they say she's the one now. Okay, àwọn tó mọ̀. No, she's not Iyalolade.
náà
Anyway, we don't know. Okay, continue, bossman. Wọ́n ti fẹ́ dàrú fún wa. I don't know.
And Mr. Kuma bá ní kò ṣe Iyalolade, I believe I will go with Mr. Kuma because Mr. Kuma knows Iyalolade, knows all of them very well.
Okay, Mr. Kuma is saying it's not Iyalolade.
Yeah, so I will go with Mr. Kuma. If you say so, I will say I will go with Mr.
Okay, I don't know her.
Kuma.
Okay.
lóòótọ́ náà fẹ́ra wọn. Woman yẹn ò lè ṣe kó má wá sí ó ní Ìbàdàn ló ń ẹ kéré oko wálé lágbára Ọlọ́run. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ mà. Mi ò kì í ṣe sisi o, grandma ni mí o. Mo fèsì mi kàn rí bẹ́ẹ̀ ni o, grandma ni mí o. Àwọn fúnra wọn gan 4 years náà gbà lọ́wọ́ mi. Fọ́tò tí mo yà nígbà tí mo ṣe 50 years birthday mi nǹkan bí 6 years ago.
Òun ni mo fi ṣe private picture mi, òun ni mo lò sí profile picture mi. So ẹ mọ nǹkan tó wà níbẹ̀ ni pé lóòótọ́ náà fẹ́ra wọn, lóòótọ́ lóòótọ́ náà fẹ́ra wọn. Woman yẹn ò lè ṣe kó má wá sí, ó ní Ìbàdàn ló ń gbé, Ìbàdàn ló ń gbé, kò lè ṣe kó má wá sí ọ̀dọ̀ bọ̀dá o. Every Sunday ó máa ń wá sílé wọn ní every Sunday. Every Sunday ló máa ń wá láti Ìbàdàn. Every Sunday ló máa ń wá o. Ọjọ́ birthday wọn gan, ó wá tó dáná oúnjẹ wá rẹpẹtẹ. Ọjọ́ birthday bọ̀dá, ọjọ́ birthday ẹ̀gbọ́n mi, ó dáná wá o, ó sóúnjẹ wá.
No, Iyalolade will never call Baba Mohbad brother àwọn ẹ̀gbọ́n àwọn.
So
No, that is not. It is, so, like that's why I said that I'm going with Mr. Kuma. This is not Iyalolade.
No, it's not Iyalolade.
This is not Iyalolade.
No,
Please, everyone, the comment section, please forget about it. It's not Iyalolade. Let's continue to listen.
no, it's not Iyalolade. No, no.
Sunday ló máa ń wá sèkó bí o, tó máa wá sílé bọ̀dá o, tó máa wá sílé wọn. Every Sunday ló máa ń wá sílé wọn, lọ́dọ̀ wọn ló máa ń wá. Torí àwọn ará inú ilé yẹn náà, wọ́n ọjọ́ tí mo lọ bẹ̀, tí mo lọ bú wọn, tí mo lọ sọ̀rọ̀ burúkú sí wọn, àwọn ará ilé, àwọn tó wà ń bẹ̀, àwọn tó wà láyìíká bẹ̀ náà, wọ́n sọ pé woman tó máa ń ṣe, woman blogger tó máa ń ṣe kinní, tó máa ń sọ̀rọ̀ lórí TikTok, pé àwọn rí mo máa wá sọ́dọ̀ bọ̀dá bàbá Mohbad. Àwọn tó wà lágbègbè wọn bẹ̀ yẹn náà, wọ́n sọ o. Torí ọjọ́ tí mo fi lọ bá wọn, ọjọ́ tí ẹ fi pè mí, tẹ fi bèrè ọ̀rọ̀ yẹn lọ́wọ́ mi, tí mo lọ bá wọn lé, tí mo lọ bá wọn, tí mo lọ sọ̀rọ̀ burúkú sí wọn.
Let me really pause right there. So in this audio, I guess this voice that you are hearing sent a voice message to Bukky Jesse reporting Iyagbonkan to Bukky Jesse. How Iyagbonkan used to come and feed the car Baba Mohbad Mole, right?
Yes.
So in case you don't know, you're asking me who is Iyagbonkan? Is now is the ultimate search. Go and dig it out who Iyagbonkan is.
Mo sọ̀rọ̀ sí wọn pé báwo náà ṣe ń ṣe báyìí, pé kinní kan. Ọjọ́ yẹn, àwọn tó wà lágbègbè wọn bẹ̀ yẹn, wọ́n sọ pé woman tó ń ṣe kinní ní TikTok, pé ó máa ń wá sọ́dọ̀ wọn ní every Sunday náà ló máa ń wá. Every Sunday ló wá ká wọn mọ́lé láti yan Ìbàdàn. Every Sunday náà ló máa ń wá tó wá ká wọn mọ́lé.
Iyagbonkan Láti Ìbàdàn.
Ṣóyè yín? So wọ́n wá ní òótọ́ ọ̀rọ̀.
She lives in Ibadan.
Yes, so Ibadan. And some people from Ibadan, you want to jackpot with visa.
Go on, go on.
Sọ ni òótọ́ ọ̀rọ̀ tí mo bá wọn sọ pé mi ò fẹ́ kán kúkú òjijì. Ẹ mọ nǹkan tó wà lẹ́yìn ìwé ọkùnrin, tọkùnrin bá ti ń ṣe àgbèrè jù, ẹ mọ̀ pé stroke ló máa ń result sí. Ṣé gbogbo ìyàtọ̀ ti jẹ, ìyàtọ̀ ti jẹ láti
Àwọn doctor in the house. Ṣọ́ọ̀kì kọ́, striker ni. Nonsense. Mr. T,
So pastor, ṣé pastoress náà máa ń ṣàgbèrè? Ọlọ́run yanu o.
Ah, Ìgbà ẹ̀gbà kì í ṣe bí ti Jofremu Jofremu ṣàgbèrè dànù.
Yeah. When we went to Baba Mohbad Theological School last year, when we went try to settle the rift between Baba Mohbad and Blessing, all right, some of Baba Mohbad's lecturer, do you know Baba Mohbad was not even in CNS before? He was going to CAC. I've done a lot of research that I've done for this man there, because of this man there. I just keep quiet. I'm just looking at him. He knows the reason why he left CAC to go to CNS. So how can a pastor wọ́n fi àgbèrè, wọ́n ṣe àgbèrè?
See, because Pastor Joseph said they went to school of theology together, and I'm wondering, Pastor Joseph is not a white garment now.
See, yeah, Baba was going to CAC before now. He knows the reason why he left CAC to go to White Garment Church. Now, as a pastor of a White Garment Church, definitely if people are talking about adultery and all that, I mean, you are sleeping around with people and all stuff like that. That means even the female in your church, they are not even saved. Ja elo, elo, ja elo, elo, elo.
Ló wà ní torin. Ó jẹ́ continue jàre.
Boss man, boss man, kí wọn náà fẹ́ gòkè orí, ó fẹ́ gòkè ọlọ́jọ́ 7.
Ọ̀rọ̀ Èwo wà ní torin tó
Ah, ẹ̀mí ò, ẹ̀mí ò. Ẹ nídìí, ẹ nídìí
Tí wàá ti bọ́sùmán tó
Òkè ọlọ́jọ́ 7 bí ìyá Gbóńkẹ́.
ìṣọ́ òru ọlọ́jọ́ 6. Ẹ nídìí ìṣọ́ òru ọlọ́jọ́ 6.
Tí wàá ní ti bọ́sùmán nínú ọ̀rọ̀ yẹn.
Ìyá Bílíkì.
Ah, ẹ̀mí, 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 ẹ̀mí. Oh, ẹ̀mí, ẹ̀mí o, ẹ̀mí o, ẹ̀mí o.
Bosman má pa wá náà. Èèyàn kan ní Bosman má pa wá náà.
Ìyá Bílíkì, ẹ láti ṣe ìgbélé, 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 ìgbélé.
Ó ní ṣekeṣeke múlá.
Ẹ ṣekeṣeke búlà.
I'm just getting my moolah.
Because I just don't know. Just imagine how everybody around this man, even on his neighborhood and all stuff, like knows that he just sleeps around, jump from one woman. Sherry, I have no business with his personal life. I won't lie to you. My own concern is more about my own concern.
Exactly.
I keep quiet. Do you know why I kept quiet? That Justice Danwa, his personal life does not mess with me. I don't want to go with his not personal, which is a normal thing.
Exactly. To be sincere.
But when it keeps continue to mess people life, you are subjecting people into bully and all stuff like that. When you have the key to stop it. When Bukky Jesse said, "Ọgbẹ́ ọyàn, wọ́n fi orúkọ ẹ̀ wọ́n fi ń ba ayé èèyàn kan jẹ́, ó dẹ̀ dákẹ́ síbẹ̀." The people that are fighting for you to get justice for your own son, òun wọ́n fi orúkọ ẹ̀ ń ba ayé àwọn èèyàn jẹ́. Because ẹni tó sọ pé sẹ́ńdọ̀ yọ̀ sí ẹ, àwọn èèyàn náà ń gbọ́, àwọn ọmọ ẹ̀ náà ń gbọ́ nǹkan tí Bukky Jesse ń sọ, tó máa bí ìyá wọn. The woman that supposed on your friend, she has clients and customers that they will also hear this.
It's true. Internet never forget.
Say, is this all this that we're hearing about? Is it true? So you are keeping quiet to allow people's life to destroy. Baba Mohbad, you're a bad man.
If that kind of woman continues to abuse Joe Frame, do you blame her, boss man?
Yeah, it is. Yekudi. I cannot blame.
Yeah, no, the woman that Bukky said pé ó gbé ọyàn ẹ̀ lọ bá bàbá Mohbad, which is a lie.
I can't blame. Yeah.
Arabu ni. If that woman continues to abuse Joe Frame, do you blame her?
He told me. He told me it is a lie. And I told him last year. Because of gbógun tèmi ni. That's why I said that when I'm talking to people that don't understand what happened.
Why didn't he come out to debunk it?
Till date, this man has not come out to debunk that.
Uh-huh. So it's not fair. You can't choose and pick what you will debunk. Now they talked about what's this man's name? The lawyer, San. He came out to debunk. So he knows what he's doing.
Debunk it. He knows, yes.
He loves the controversy. Exactly, Zafi. He knows what he's doing.
I said something about
That is the him that I want people to see.
Mr. Miwa told us that he liked the controversy. Baba Mohbad, as this thing has come out of his mouth that let the controversy continues. The controversy is it's projecting justice for Mohbad.
He's keeping the case going. He makes yes, he said it. He said it to Bobliss.
Pé òun ẹyẹ kan máa jà lọ, ó máa jẹ́ kí controversy justice for Mohbad kó continue ní ìjà tó bá ṣe ń jà yẹn, òun like ẹ̀.
Babliss. Ẹ ó ní ó bó ṣe ń ṣe fracas lórí ẹ̀yẹ òun láìkẹ́.
Baba that joined the fracas movement.
I keep the case going.
Iyagbonkan joined the fracas movement. Now let me tell you something, guys. Someday, see if you can ask Comrade Moses, you can ask Ryan Whisper Lady Ryan about this. Since last year, I said, Lady Ryan, if I truly really want to look into Baba Mohbad, I think my spirit does not really want to work with him. But now I'm actually on a dilemma because the character of this man does not portray like someone that's actually looking for justice for Mohbad. But how am I going to tell the public? The public are still blinded. If I say this, they will want to fight me. One and two, one of the things that is making me to keep quiet about this is that I was just in the middle, I was in a dilemma that should I keep quiet and now get justice for Mohbad and allow every other thing of Mohbad to go to the person where I am? Now, if you can't fight justice, so make you can't get justice, all because we don't want Mohbad's property to go to the wrong hands. To now come to this father. This father having this kind of attitude that after, just imagine his character right now, and quote me wrong, everyone. Imagine that we got justice for Mohbad. Just imagine that Liam happened not to be Mohbad's child, and all the wealth of Mohbad goes to Aloba. I swear to God. Now, all of you that is still behind by Aloba, we are saying you allow emotions and sentiment, right? In 5 years' time, I swear to God, you will regret supporting Baba Mohbad because now, Oma Gberaga, eh? Maybe one of your son, maybe you will come and sleep with one of them. But nǹkan tí ò bá da, nǹkan tí ò da, kò da. Bad character ni bàbá yìí ní. So I was not like, so you all of you will regret it in the future. Then his true character will come out because he was just using us to fight his own battle. And at that time, it will already too late because he has already gained whatever he was looking for.
Bossman, sorry for interjecting you there.
And there's some things, because all our focus is all about justice. And again, everybody's going against Wunmi to say the reality. But that little girl keeps saying that you guys don't know Baba, and everything is coming to reality for real. They know each other very well. For real.
You are right. You are spot on. You are spot on, sir. You are spot on. You're so spot on. Bosman, continue now. À ń gbọ́ audio yẹn lọ. Audio yẹn gùn. Ha, Bosman ti hang.
Ẹ mọ̀ pé stroke ló máa ń result sí. Ṣé gbogbo ìyà tán ti jẹ láti ìgbà tán ti ń tọ́jú Mohbad yẹn, tó jẹ́ pé Wùmí ni ò jẹ́
Hold on, please.
kí Mohbad tọ́jú bàbá ẹ̀. Ṣé ìgbà tó ó dẹ̀ ti ṣe bó ṣe máa ṣe báyìí, tó jẹ́ pé owó tán bá rí tó yẹ kán rọra máa fi jẹun, kán fi establish ara wọn, obìnrin tó máa gbà lọ́wọ́ wọn. Nǹkan tí mo bá wọn sòótọ́ ọ̀rọ̀ sí nìyẹn. Ọ̀tọ́ ni wọ́n fẹ́ rí mi mọ́ o, tán rí mi ò kì í ṣàbúrò wọn torí pé mi ò.
Sir, now let me pause because of what this woman is saying right there. I think I have a little bit of knowledge. A little of all this is happening in the family. All right. Now let me tell you something. I was saying something in December about Baba Mohbad's elder sister. Do you know that woman, that mama that came with Agogo?
I know.
Baba Mohbad fought with his elder sister
I know. Yeah.
because they did not like what Baba Mohbad was doing. See, I just
And they said that they are not related to Muyiwa.
Yes,
That woman is the blood sister to Baba Mohbad.
Mama, the mama sent me these notes. I just
That's the woman Muyiwa lied to me that is his mother. Meanwhile, that woman said she's not, they are not related to Muyiwa. They don't know where Baba Mohbad went to bring Muyiwa from.
Yeye Kudi, that is one of the things that Bukky Jesse Tofi owed Baba Mohbad as at that time. Because is that the story of how they formulated all those things is between Gurexi, Baba Mohbad, and Muyiwa. The Bukky Jesse knows about it.
Okay.
So what Bukky Jesse said the first time that Muyiwa is not related to Baba, to the point that they called that woman. Do you know there was this mama that called Razaki Razaki that they went to go and meet in the Abule was the woman that was on Baba Mohbad's video that we used to go to Mohbad's house, that went to shopping mall with Baba Mohbad and all stuff with Mohbad, maybe at that time. That's the woman that they call, that they said that she's the one that is related to Muyiwa. But ó wá yàtọ̀, woman yẹn yàtọ̀ sí prophetess. Ìbàdàn ni prophetess ń gbé.
Prophetess ló wá bú àwọn tó ń to àti Ìyábọ̀.
Bẹ́ẹ̀ni. So Baba went to go and tell prophetess not to dá sí pé ọmọ mi ló kú o. I was calling Baba prophet pé àbúrò yín ti mess up o.
It's true.
Prophet pé àwọn ò fẹ́ dá sí because àbúrò wọn sọ pé káwọn má dá sí pé ó lọ gbé ọkùnrin kan wá. Ó sọ pé àbúrò òun ni, ó ní àbúrò òun ni family member òun látọ̀dọ̀ ìyá òun, ọ̀dọ̀ maternal side, pé òun ò dẹ̀ gbí ìgbórúkọ ẹ̀ rí pé, but ó ti sọ pé kóun má dá sí case òun, pé ọmọ òun ló kú, pé àwọn dẹ̀ shut up. Wọ́n ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lórí social media làwọn rí.
Bẹ́ẹ̀ ni, màmá yẹn rí.
I have the audio, but I just don't want to release.
Nígbà yẹn ti ẹ nà nǹkan tí fẹ́ sọ nìyẹn pé Bosman ti gbàgbé pé audio yẹn wà lọ́wọ́ mi ni.
I don't want to release. Ben, I do not want the mama to know. I mean, I don't want to show that mama went up pé kini. She even sent me voice note.
Ó ní àwọn ọmọ mi wá rí from anywhere pé kò lọ gbé wá. Ó ní family ìyá àwọn, àwọn ò dẹ̀ mọ́ rí.
Baba Mohbad has forgotten that in November he has told myself and Ryan Whisper pé òun ò mọ Muyiwa rí, that Muyiwa is just a social media number, a member of Justice for Mohbad, just like every one of us.
Owó ẹ̀gbọ́n
But they are just what happened is that Okodowa from they were just from the same state, the same hometown.
ìlú kan náà ni.
They were just from the same hometown.
Yeah, they are from. Mi ìwà ẹjọ́ tó máa parọ́ fún mi bóun ṣe tọmọ bàbá Mohbad ló mú sórí burúkú yìí.
Yeah.
Ah!
When Ìyá yìí, Ìyá prophetess ń sọ̀rọ̀, when we now saying that Muyiwa was a family member of Baba, Ìyá Mohbad came out, was debunking Muyiwa on the other side.
Iya Mohbad was debunking Muyiwa. That is why Wunmi blasted Mr. Muyiwa that does not know where Baba Mohbad went to go and carry that man in America. He was referring to Mr. Muyiwa.
Kò tán mọ́ bàbá Mohbad now. That's why he handled that case senselessly.
The only thing that happened with the Baba Mohbad, I won't lie against him.
Why? Kò tán mọ́ bàbá, kò tán mọ́ Geoffrey.
Baba Mohbad only respected me. See, in December, let me say this thing here. Let me be honest here. In December, after Muyiwa got casted, after the GoFundMe got casted, and Mr. Muyiwa went to Olori Ebi's platform, and the way they rubbish Mr. Muyiwa, questioning Mr. Muyiwa on the platform, Mr. Muyiwa got off that platform. He was so depressed. He was totally depressed. And he told Baba he does not want to do justice for Mohbad again. To the honest truth, I'm not going to lie against him. He told he does not want to do anything. Baba Mohbad was the one begging me, wow, to stay.
He stayed even worsen the matter. Òun gan ló da gbogbo ẹ̀rú gbogbo wọn.
And I'm trying to tell you something.
Excuse me, Mr. Yomi. What about the money that was
Ah, ibo ló lè tún lọ yìí. There is nothing tí Muyiwa ṣe o that Baba Mohbad does not know about o. I just want you to know that.
It's true. It's true. I agree.
Baba Muyiwa is so loyal. I'm telling you now. Mr. Muyiwa is so loyal to Baba Mohbad. Kò sí nǹkan tí Mr. Muyiwa ṣe that Baba Mohbad does not know about. Baba Mohbad knows everything.
It's true. I agree. Loyalty wọn náà ló ń ṣì máa wóyì máa kó lànà wàá rí i. Owó ló máa sọ gbogbo ẹ̀ dínà wàá rí i.
Hello ma, ràn wọ́n lọ́wọ́ o.
All right, let's continue.
Gbogbo ibi tán dè wọ́n mọ́ pé kán máa ṣe kán ṣiṣẹ́ ṣiṣẹ́ tí òbúkọ fi ń bá ìyá ẹ̀sùn tán fi ń bá wọn jà, tó jẹ́ pé kò sóbìnrin kò ṣeé fọmọ ṣọ́ làálàá tó ṣe lórí àwọn ọmọ yẹn, kò sélè tó ìjẹ́ ń bẹ̀ o.
Ta ló dé mọ́ bíbá àbúrò ló dé ra ẹ̀ mọ́lẹ̀.
Ẹ́ kò sélè tó ìjẹ́ ń bẹ̀ kó tó di pé ikú mọ́mọ́ yẹn lọ, kò sélè tó ìjẹ́ o.
Èwo ni kò tí ì jẹ gbogbo owó tó kó jẹ ìní ò tí ì jẹ.
Ìgbà tó dẹ̀ di pé ó yẹ kán wá máa jẹ́ báyìí, ọ̀tọ̀ ni àgbákò ilé ìtọ́jú gbélé wọn lọ́wọ́. Ẹ̀yin náà ẹ máa pè wọ́n ṣàkíyèsí, kẹ̀dẹ̀ bá kẹ̀dẹ̀ jọ kẹ́ máa bá mi túbọ̀ fàdúrà ràn wọ́n lọ́wọ́ o. Gbogbo ibi tán dè wọ́n mọ́ pé kán máa ṣe kán ṣiṣẹ́ ṣiṣẹ́ tí òbúkọ fi ń bá ìyá ẹ̀sùn tán fi ń bá wọn jà, tó jẹ́ pé kò sóbìnrin kò ṣeé fọmọṣọ́ ni wọ́n.
Àwọn fámìlì ọkọ tí woman yẹn fẹ́ nìbàdàn á máa rí gbogbo rádaràda ìyá gbóǹkan.
Ṣé gbọ́, wọ́n ní bàbá ò ṣe é fọmọ ṣọ́ o. Ẹ̀yin ọmọ ìjọ, tẹ bá gbọ́mọ yín lọ.
So the family of Ìyá Gbóǹkan's husband will now be seeing her online. And the family of Mohbad, Josephine, they are saying that she comes wá ti wá ká ọkọ lọ́kọ mọ́lé every Sunday.
Ẹ̀yin ọmọ ìjọ, bẹ́ẹ̀ lọ sí bẹ́ẹ̀ lọ nine vigil.
Á wá sÉkòó, á wá ká ọkọ mọ́kọ mọ́lé. Hey, justice dẹ̀lẹ̀ ń wá. Hey,
Boss man.
Wọ́n ti wá ra wọ́n ti ra wọ́n ti ra wọ́n ti ra mọ́tò fún ìyá gbọ̀ǹkan sí yìí.
Oníbà boss man.
Ẹsẹ̀ ti lè tẹ pẹ́dà. Ó máa easy.
Boss man.
Instead of coming every Sunday now, a máa wá ní every 3 3 days. Àwọn máa gba ti bí yẹn.
Boss man, let me love you out. Oní bàbá ò ṣe ń fọmọ ṣọ́. So then ṣéǹjì orúkọ ẹ̀ sálàǹgbà ràn. Understand nǹkan tí mo mean? Alàǹgbà.
Yeah.
Yeye, do you pick me up?
We got you, Mr.
I pick you up o.
Akin.
Hey, hey.
Ó gbórí sókè 24 hours.
My own concern, if we are talking, that's a woman that is said she's a married woman. Her husband's family definitely will be online. People that knows her and her, you understand, people that knows her church and everything. And she comes to, what does she come to do? If it is true, if it is not,
Arabu, Arabu.
coming to Josie's place every song, kí ló lọ ń ṣe ń bẹ̀ o? If it is true o, tí ò bá ń ṣàràbù o. Ah, and if it yes.
Yèyé Kúdí wá wá sí Yèyé Kúdí. Now, ẹ̀yin tẹ́ sọ wípé ọba ra mọ́tò fún Yèyé Kúdí o. Ṣé ká wá sọ pé ṣé ká wá sọ pé àwọn ọba náà ló rán àwọn èèyàn pé wá ra mọ́tò fún ìyá gbọ̀ǹkan?
Ẹ okay, ọba ni wọ́n ní wọ́n. Ah, báwo lọba ṣe ṣe bí ìgbà tí wọ́n ń sọ ìyá gbọ́ǹkan gbogbo olójijì ń sọ pé ọba ra mọ́tò fún mi. Ọba yẹn gan ó sì jẹ mí ní owó because wọn ò kàn lè sọ pé ó fún mi lówó kó má wàá fún mi lówó yẹn. Ìjọ tá Ọlọ́run bá jẹ́ kí n rí o, mi ò rí rí o, ó máa láti fún mi lówó yẹn.
All right, ẹ ká continue.
Yeah.
Obìnrin tán lè dàyà dé bí kan ṣe ń lọ nìkan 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 wá. Kẹjọ o, ẹ máa bá mi fi sínú àdúrà náà o, ẹ máa bá mi fi sínú àdúrà kọ́ lọ́n jọ kó.
Ṣé
Ó máa bá
wọ́n ní bí nǹkan ṣe ń lọ? So bí ìyá gbọ̀ngàn ṣe ń lọ báyìí, another person tún padà wá síbẹ̀ ni.
Ah, Baba Mohbad. Baba Mohbad. Yeah.
And these people can't be lying on. You know, I think this person said this thing, didn't expect that they would throw it out. If it's to, do you understand? She, with genuinity, she sent it to maybe Buki or somebody. I don't know who exactly. But she paid for the person.
Yeah. As they are talking about Baba now, Buki Zone. As they were also complaining about Buki Zone, the other people have their voice note that those people talk about against Buki. Oh. Don't worry, just relax. Buki's
Which people talked against Buki?
Ah, ìyá yìí àwọn àti bàbá Mohbad, gbogbo àwọn èèyàn tó ń sọ against Buki.
Okay. Ọ̀rẹ́ kó gbé síta ká bá wọn clear.
Lagata ó ti fẹ́ ju àwọn kankan jáde síta ni.
Okay, pé Làgàtà ní wọn.
Ah, not only Lagata alone, there are some other people that also have it. There's the one that my voice was in there and all stuff like that. You will hear how Baba Mohbad was talking against Buki.
Obì ọkùnrin yẹn kò sẹ́ni tó lè gbọ́ sọ̀rọ̀ ẹ̀ fún mi níbi. Mo ò fẹ́ gbọ́ anything nípa ẹ̀, mo kàn fẹ́ gbọ́ ilé yìí ní jẹ́ ká.
Àdúrà kọ́ ló jọ
Yeah, let's continue.
kó yọ kòkòrò obìnrin kúrò lójú wọn o. Kó yọ kòkòrò obìnrin kúrò, kó má jẹ́ kó kú jífà o. Kó má jẹ́ kó ìyá yẹn a ti pàdé ní
Let's pause right there. Now let's talk about nǹkan tí a ti gbọ́ rí that sentiment and emotions ò jẹ́ kí and analyse ọ̀rọ̀ dé ọ̀rọ̀ yẹn ọ̀ka gbọ́ ọ̀rọ̀ yẹn gbọ́. When Wunmi said Baba used to bring women to Mohbad's house to come and knack.
It's true. She said.
Can you see that Wunmi was right about this, Baba? But because of emotions and sentiment does not allow us to talk about it.
Now you are getting the point.
Can you guys see now Wunmi was right about this, Baba?
Do you get do you get the point now? Do you get the point now?
Tí bàbá ò bá fẹ́ sanwó hòtẹ́ẹ̀lì láti lọ knack àwọn èèyàn, wọ́n á gbé wá sí ilé Mohbad, ó fi ilé Mohbad ṣe motel.
But ó láti but you know why I personally, I wasn't interested because there's nothing they will all say about themselves.
pàdé ní
Just the same way we did not take on board when she said, "Oh, if Baba, if we know the true color of Baba, we will stone him to pie." Do you understand? Many of us did not take it on board because we are wondering, why you that you are pointing evil finger, you won't call. Can you talk about yourself and about your husband? So I understand where you are going to. I understand what you totally mean. But the truth is that that guy, he, kí lorúkọ ìyàwó ìyá Mohbad, even in that same house, he sleeps with Ìyá Mohbad. He dey knack Ìyá Mohbad for that house. In Mohbad's house. That was why if he just left Iya Mohbad, he just left Iya Mohbad on Saturday. He just left. Ó máa ń wá síbẹ̀ weekend. And he claimed to me, at least me, he said it to me, I will not lie. The day he came to meet me in the hotel apartment, he said to me that he only had benching with Iya Mohbad once throughout the time of their reconciliation. But with his story flying around, I'm sure he's lying. I'm sure he's lying.
Yeah. So Josie have different name. So Josie won't na Gigolo. Eh, he dey do too much, this man.
Gigolo la máa pè é. Ṣé gigolo la tiẹ̀ máa pè àbí very faithful man?
Ah, in fact, well, we can't. I don't even know the name to call him or to give him, but
I hope Iyagbonko,
I'm telling you,
bad.
I hope Iyagbonko is using protection because it be so bad that so I had to Yeye Kudi.
kí ló kọ ẹ̀? Tó máa wá lóyún ni.
No, because it to come in bed. What concern me is about the innocent husband of Iyagbonko that married her at that old age. Kí bàbá yẹn wá lọ kó gómìnà kókó sí.
Àwọn ló mọ̀ nǹkan tí ò kí à ń pa gbogbo wọn tó jẹ́ mọ́.
Boss man, ìwọ mọ̀ pé ògbó arúgbó dùn ṣá. Ah, ìwọ ọmọ yẹn ni oyin wà ń
Má jẹ́ kó kú jífà o.
Ṣé máa wá lóyún ni?
bẹ̀.
Ṣé ó máa lóyún ni? Ṣebí ó kàn máa gbà sára náà ni. Àbàṣà. Mi ò tiẹ̀ bí her husband's family will then see how they are doing. Meanwhile, you see, ìwé bá ṣe ṣọmọ lọ́mọ bẹ́ẹ̀ náà wọ́n ṣe máa ṣe tì í. When they were doing it to us, you were encouraging it, you were supporting it as old as you are. Now they are doing it to you. Now, shame on you, Yagbonko.
Let's continue.
Má jẹ́ kó ìyá yẹn a ti pàdé ní Corona Inquest rí. Ó máa ń tẹ̀lé wọn wá sí Corona Inquest. Ó máa ń tẹ̀lé wọn tó yẹ pé mo máa ń rí, torí ìgbà mi tí bọ̀dá tí n bá ti tẹ̀lé bọ̀dá mi lọ sí Coroner Inquest, mo máa ń rí woman yẹn tó máa jókòó sẹ́gbẹ̀ẹ́ wọn, ìyẹn ìyá yẹn.
Tó ju bẹ́ẹ̀ tó sì sọ pé wọ́n lé òun dànù.
Mo máa ń rí wọn. At least mo ti rí wọn tó ẹ̀ẹ̀mejì wọ́n jókòó sẹ́gbẹ̀ẹ́ daddy. Eléyìí tó kàn dé wá worse jù ní every Sunday, àwọn ará àdúgbò wọn sọ wọ́n ní every Sunday ni woman yẹn máa ń wá.
Kí ló wá ṣe
Every Sunday, ìgbà tó yẹ kó lọ ṣọ́ọ̀ṣì, kò ní jẹ́ kó lọ.
Ó ní kí bàbá Mohbad lọ sí church, àwa ká wá gbé wá ká bàbá mọ́lé.
Á fi punani wa kà mọ́lé tó bá yẹ kó tọ̀.
Wọ́n ní bàbá Mohbad tó bá ti ń drive ní street báyìí, á roll gbogbo window down, á máa blast music.
Really?
Ah, àwa fly out, á fly chest out, sexy sexy boy, sexy bobo bobo, let us dance.
Dára.
Àwọn máa kó fún àwọn obìnrin in case ẹ̀yin náà ẹ sáré wá gbà o, ẹ̀yin tẹ́ bá rí gẹ̀ ìjà arúgbó ẹ wá gbà, come and collect ní.
Yeah, bàbá arúgbó tó lọ tó fẹ́ ìyàgbó ńkọ́, ṣé kò mọ̀?
Every Sunday, ìgbà tó yẹ kó lọ
Ọlọ́run dáríjì.
Ẹ yà o.
ṣọ́ọ̀ṣì, kò ní jẹ́ kó lọ ṣọ́ọ̀ṣì, ó máa ká wọn mọ́lé ni. Láti Ìbàdàn ló ti ń wá, ó máa ká wọn mọ́lé. Every Sunday ló máa ń wá. Tó lè jẹ́ pé àwọn ará àdúgbò ń sọ ẹ́. So ẹni tó bá bá wọn sòótọ́ ọ̀rọ̀, ẹni yẹn ló nífẹ̀ẹ́ wọn jù, tí ò fẹ́ kán kú jífà. Ẹni tó bá bá wọn sòótọ́ ọ̀rọ̀ pé nǹkan tán ṣe ò dáa, nǹkan tí mò ń ṣe fún wọn nìyẹn o, tí mò bá wọn sòótọ́ ọ̀rọ̀ pé kán tọ́jú ìyàwó wọn, obìnrin tó wà nílé wọn ò tọ́jú ẹ̀, wọn ò tọ́jú woman yẹn, wọn ò tọ́jú ẹ̀. Woman yẹn dẹ̀ máa ń ronú gan, wọ́n máa ń ronú tí mo máa tí mo.
This one that this woman is talking about, I want to confirm that the woman is saying the truth because I know about this one that is just saying that Baba Mohbad ò tọ́jú obìnrin tó wà ní ilé. I myself call Baba.
Ṣèbí kò tọ́jú àwọn ọmọ náà nìyẹn.
Sẹ́rí, ẹni tó ń tọ́jú tó ń bá Baba Mohbad, Baba Mohbad ò ń tọ́jú obìnrin ilé. Baba spend money on women. I know there is someone here, I don't mention name, that I know what I'm talking about, that also sponsor help Baba to give his wife money to feed. So all this wealth and money, Baba Mohbad ò fi rọlé, ó kàn fi better life ilé títẹ because he separated, he has two houses now, the former house and then the new house that tó ti máa ṣe show nsìn yìí. Eh? Obìnrin kan ló wà ní new house yẹn, then the other one, another woman and kids ló wà níbẹ̀, kò tọ́jú ilé.
Ẹ̀bọ̀ yìí obìnrin kan bá wà ńbẹ̀, eléyìí tó ìyàgbó ńkọ́ tí wọ́n wá ní ó ń lọ síbẹ̀ on Sundays nǹkan, ṣé kò róbìnrin tó wà?
I don't know now, but at the time tí Yagbonka tó fi jọba ń sìn yìí o, I've stopped dealing with Baba since last year. Mo ti cut Baba off since last year. I only heard we will start to lọ sórí social media pé òun block Bossman. I did not even, I told him when he went to KH Radio to say I blocked Bossman. I was like, did you really block me? Because KH Radio now did mediating after the show. I was like, you said you blocked me. Did you really block me? Me that I've stopped talking to you, I did not even know. He was like, really? I don't give a fuck. I've disowned you. I don't give a shit about you, man. So you blocked me.
Oh,
I'm just sharing it. Let me got it this the long time ago. You that you told us that the reason why I was coming out for Buki was that he was saying a lot of bad things about Buki.
really?
And I was coming out live to come and to ginger Baba and all stuff like to give him to boost his mind that come and say this thing that you are saying. You don't have the mind. It's not going to come out of my mouth.
Yeah, you used to tell me that, Bossman, you remember, you used to tell me pé ó ń sọ̀rọ̀ Bukky like that. Mo ní ó ń tàn yín ni pé the guy is a liar.
Ben,
Pé the guy is a liar, pé he just hypocrite. Ó lè ní now, so obviously ó máa máa tàn yín. And you were saying it then, but mo mọ̀ pé that confidence was from him. And pé ah, nǹkan tí wọ́n sọ tí mo bọ̀bọ̀ yẹn sọ Bukky ò dáa ìyẹn Joe Frame. But I was thinking in my head, I said, oh, and you are believing this Joe Frame.
let's proceed, everyone. Sorry for the in-between conversation. Okay.
Sorry about
Ẹni yẹn ló nífẹ̀ẹ́ wọn jù, tí ò fẹ́ kán kú jífà. Ẹni tó bá bá wọn sòótọ́ ọ̀rọ̀ pé nǹkan tán ṣe ò dáa, nǹkan tí mò ń ṣe fún wọn nìyẹn o, tí mo bá wọn sòótọ́ ọ̀rọ̀ pé kán tọ́jú ìyàwó wọn, obìnrin tó wà nílé wọn ò tọ́jú ẹ̀, wọn ò tọ́jú woman yẹn, wọn ò tọ́jú ẹ̀. Woman yẹn dẹ̀ máa ń ronú gan, ó máa ń ronú tí mo máa ń tó.
padà lọ́lé wọn náà.
Now, my question to you, Mommy Gbonkan, you call yourself a preacher. You knew that this man is out tendency to be sleeping with women out there.
You go to his house every Sunday. What do you guys discuss? Did you ever sit this man down and talk sense to his brain? Did you ever tell him to take his wife and his family seriously? Because I don't understand what you go to his house for every Sunday.
Exactly. What
Clear Johnson.
are you going there for? Is that his
Though she mentioned it, yeah. She mentioned this that she has two husbands. One is the one they got married together, and the second one is Baba Mohbad. She mentioned it loud and clear.
Yeah, she did. She did. You're right, Mr. King. You're right.
So she's not hiding anything then.
Pé gbogbo everything máa wà okay.
She has told you people that she has two husbands.
Yeah, she said it. She said it for real. And in one of the video of Detola Aduke, that when they, I guess that was when they went to court. Detola Aduke was the one holding the camera. He said, "Ah, Èmi ni ìyàwó Baba Mohbad runs. Rich Grace is number two."
Tọ́jú woman yẹn o, wọ́n tọ́jú ẹ̀ o.
Bàbá Mohbad náà ní case kò lè fẹ́ Detola ṣá.
Ọ̀tọ̀ lẹ́ni tó máa gbé lónìí, ọ̀tọ̀ lẹ́ni tó máa gbé lọ́la. Wọ́n dẹ̀ wúrú wà yẹn, wọ́n dẹ̀ wúrú wà yẹn tẹ́lẹ̀.
Kò lè tó
Ẹnu ìgbà tí Mohbad dẹ̀ ṣẹlẹ̀ yìí báyìí ni ó fi di pé bóyá irú wà yẹn wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń wò ó. Mo dẹ̀ mọ̀ pé kì í ṣe ojú lásán.
Yeah.
Mo mọ̀ pé kì í ṣe ojú lásán o.
Àwa ni Geoffrey.
Lóòótọ́ lóòótọ́ ló ń fẹ́ o. Bọ̀dá gan ò lè dínà pé àwọn ò fẹ́. Torí ọjọ́ birthday wọn, ó dáná wá ni. Tó dá tó fi lé pọn tó fọ̀nà òrùka ọjọ́ yẹn lọ ló ń bú ìyàwó wọn, tó ń bú ìyàwó ẹ̀yà Abíọ́lá, tó ń bú wọn lọ́jọ́ yẹn. Tí ó mà yẹn ń bú wọn.
Eh? Ìyá Gbọ̀ngàn ń bú ìyàwó bàbá Mohbad. Ṣé ẹ̀ ń gbọ́ o? Ìyá Gbọ̀ngàn ó ń bú ìyàwó bàbá Mohbad.
Wọ́n máa padà lórí àwọn òbí ẹ̀ àbí kí ni? Ṣé dandan ló gbọ́dọ̀ fẹ́?
Ọ̀rọ̀ Mohbad ló gbá lọ o, ló fi wọ justice for Mohbad o. Why is she abusing ìyàwó bàbá Mohbad?
Why is she even involved in his private life?
In the family matter.
Nice fight you have. Ìyá Abíọ́lá tó ń bú
As in, why is she, to an extent, she's abusing the wife? What does that mean?
wọn lọ́jọ́ yẹn. Tí ó mà yẹn ń bú wọn, tó ń bú wọn, tó ń jágbe ọmọ wọn, tó ń ṣe gbogbo ẹ̀. Kò ń ṣe bí alọ́ba omi ọmọ kan tó kọ́ ọ́ ṣe lórí ọ̀rọ̀ justice for Mohbad yìí náà. Ẹ́ so bọ̀dá wọn ò mọ nǹkan tó ń ṣe báyìí o, wọn ò mọ̀ o, wọn ò mọ̀ o. Gbogbo ejò jíjẹ ni lójú wọn o. Wọn ò mọ ejò o. Ẹ̀yin náà tẹ bá ń gbàdúrà, kí ẹ máa bá mi fọ̀rọ̀ wọn sínú àdúrà o. Kọ́ máa kó jífà o, máa kó jífà ìjọ, mo bẹ̀ yín ni o.
For anybody, anyway, kí ló kàn mí? Ẹ má pẹ́ ẹni tí ò lè pa ló máa
Ẹ ló mà ẹ́ kalẹ̀.
All right.
rántí.
That's all of it. That's all.
Guys, you see, that's the latest that we saw. It's cruise. I mean, I will just laugh and I'm not interested in their shenanigans. Àwa kàn fi wọ́n káṣí ṣáyé òní. Mo ti fi wọ́n jẹ watermelon, mo tún mọ́ mi lé. Àpò tí ń sìn máa lọ sùn tèmi. Do you have anything to say?
Let me